Àwọn tó ń pa àwọn èèyàn kan pé àwọn kan ń bọ kinní kan, òun làwọn abọ̀kúta. Ẹ̀rí ó gúrúmà ló ń ṣiṣẹ́ ń bẹ̀ yìí. Ẹ̀rí àwọn gangan tẹ́ tí mùsùlùmí bá ti sọ pé ń bọ kinní kan, yín èèyàn abọ̀kúta ni wọ́n o. Abọ̀ Allah fún ara ìṣìgìdì ni o. Ẹ wò
Ms ẹ ètè gbé mi sí bí screen káyọ̀ tètè fi hàn wọ́n.
Ẹ wò kú èèyàn, ẹ wò ẹ̀jẹ̀, ẹ wò kú bóyá sùn, ẹ wò àwọn tá là Ẹ wò àwọn tá là ti gbẹ̀jẹ̀ wọn, ẹ wòran.
Wọ́n wá tẹ́ kúrán sí wọn nígbèrè. Ẹ wo. Fẹ́yìn tẹ́ lọ tẹ́ tún múra 2026 ájì, ẹ dágbére lé o.
Irọ́ lásán nìkan.
Gbogbo ibi tẹ́ bá kówó yín sí, ẹ kó kalẹ̀ fáwọn ará àdúgbò yín.
Tí wọ́n òkúta ní bàbá rẹ̀ kó bèrè ju eléyìí lọ, ẹ̀yin náà wò ẹ gbé sí làákàyè náà.
Gbogbo àwọn eléyìí nísìnyí, ẹ̀mí wọn ti ṣòfò, wọ́n ti roko wọn ò dóko, wọ́n rodò wọn ò dódò, wọ́n rìnrìn àjò àrèmábọ̀.
Lọ́wọ́
Ẹ wò wọ́n.
Wọ́n wá dókòrókò tó dókòrókò.
Àwọn Àràbù mélòó lẹ rí láàrin wọn? Arabu dà?
Pakistan, àwọn Arábù ti wà ní Dubai tó ń jayé.
Wọ́n tún kó wọ́n tún kó òkú yín gan, wọn ò kó sáàrin àwọn òkú gidi. Òkú esisi wa ní wúlò ju, ó ní wúlò ju òkú yín lọ nílùú Saudi. Ẹ wo ibi tí wọ́n kó yín sí, special place. Wọ́n wá kó Quran tí China and print, wọ́n kó sí yín nígbèrè. Ẹ wo ilé ayé yín. Ẹ̀yin gbogbo ètò bí wọ́n ṣe ń bọ Allah ni wọ́n ṣe yẹn o.
Ẹ̀jẹ̀ àwọn èèyàn tó ti lọ Mẹ́kà, tó ti kú, tó ti pa dànù.
Àwọn tó ti padà nù tálà ti gbẹ̀jẹ̀ wọn.
Òun nìyẹn. Ẹ̀jẹ̀ wọn làlá ń gbà, ẹ̀jẹ̀ wọn lè rí yẹn o. Òun rè fatasi fatasi. Òun náà fi ń pa yẹn.
Wọ́n tún máa lọ la.
Òkúta Hajaratul Aswad tí àáfàá sọ pé àwọn kan ń tọ́ epo sí kinní kan, òun rè, òun rè òkúta làwọn mùsùlùmí bọ yìí. Kàábà, òkúta náà fi kọ́ o.
Ojúbọ Allah nìyẹn.
Ojúbọ àlá nìyẹn. Òkúta náà fi kọ́ Kàábà o. Òkúta ẹ̀ẹ́rì wọn máa fẹ́ jẹ pa gbogbo òkúta yẹn náà sìn. Òun rè, òun ni wọ́n ń gírísì yìí. Àwọn gangan ni olórí àwọn ẹ̀rí ẹ̀wòrán.
Ẹlòmíì ọmọ wa lọ la, yóò ká ìsàn wá, yóò kó báyàwó, yóò kó bọ́, yóò ẹ wá kó owó Nàìjíríà, ẹ kó lọ fún wọn bẹ́ẹ̀, ẹ wá gbé àìsàn burúkú wá.
Ẹ̀rí.
Ẹlòmíì ò kú síbẹ̀, kò ní wálé. Ìmúra tí wọ́n lọ sí, àwọn ọmọ Yorùbá tó ń ti kú sí ìmúra báyìí, there are more than 40 people. Wọ́n ti lọ oko, wọn ò dóko, wọ́n ti rìnrìn àjò àrèmọ́bọ̀.
Àrèmábọ̀ yẹn ti fi wọ́n rúbọ fàlà.
Wọ́n ti rìnrìn àjò àrèmábọ̀.
Ẹwòrán.
Àwọn ẹbí yín, àwọn ará yín, wọn ò lè mójú orí yín.
Ẹwòrán. Ẹ bá yín tẹnu bọ̀ nǹkan.
Torí pé àwọn kan pera wọn láàfáà, wọ́n pera wọn ní sèyíkì, wọ́n pera wọn ní máàmù, wọn ò níṣẹ́, wọn ò lóko, wọn ò lódò, wọ́n ń dàdúgbò láàmú, wọ́n ń tẹ̀yìn, wọ́n ń parọ́ fún yín torí nǹkan tí wọ́n kọ sínú ìwé. Owó tó yẹ kẹ́yìn ó fi bíúdì ọjọ́ iwájú yín, ẹ̀ ń kó lọ fún wọn nílùú Sàwúdí. Bẹ́ẹ̀ la ẹ̀yin ń gbé àìsàn padà wálé. Òmíì ti kú síbẹ̀, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wọn ò lè mójú orí rẹ̀.
Bó tẹ́ rí yẹn, àwọn òyìnbó Pakistan ni o, kì í ṣe àwọn òyìnbó gidi o. Àwọn ọmọ alárúbá gé débẹ̀ wọ́n bá àìsàn burúkú ń bẹ lára wọn.
Ẹ wọ ẹ̀wọ̀n ìfọnu ní máa ń dùn mí.
Àwọn kò sẹ́ni tó tẹnubọ kí ni ìṣọ́ ṣàìsàn àbá tó wá fẹ́ defend kò wá sọ.
Òun rè àáfàá kan náà wá bí.
Bí ọ̀dà kó tẹnubọ bíbá yìí, kò mọ́ sí àìsàn àṣẹ òrìṣà, èèyàn máa ṣàìsàn náà. Ẹ wo, ẹ wo, ẹ wo ìgbà corona gan náà máa lo mask ni. Kí wọ́n máa pé téèyàn bá wúkọ́, kó má lọ affect ikọ́ lásán. Téèyàn bá wúkọ́ lásán, èèyàn bọ̀ lọ kọ́ fún ẹ.
Bàbá mi tó bá
Ẹ wo wèrè tẹnu ẹ wọ̀ yìí. Eléyìí sọ bí fídíò kan, ó ní like the same mother, the same father, ẹ̀gbọ́n àtàbúrò, àwa ti dàgbà, ti tójú bọ́. Mo bímọ, ẹ̀gbọ́n mi bímọ, ọmọ ẹ̀gbọ́n mi kò wá rí ìyàwó fẹ́ mọ́. Ọ wá ní ọmọ ẹ̀gbọ́n mi lọ́kùnrin wá ní ọmọ di tèmi, obìnrin lòun máa fẹ́. Olórí burúkú tó sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, ẹ wọ ẹnu ẹ̀.
Òun kọ́ ló sọ bẹ́ẹ̀ náà, àwọn olórí burúkú Allah ló sọ bẹ́ẹ̀. Òun kà nǹkan tó wà ní Quran jáde ni.
Yes, jọ, níbo là ń lọ gan? Where are we going? Tá a bá sọ̀rọ̀ ẹ̀ là ń ba Ìsìlámù jẹ́. Eléyìí ó sì pa ń ba Ìsìlámù jẹ́. This is not make any sense.
Ẹ kí n sáré play ẹ̀ fún yín.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò tí wọ́n lè fẹ́ ra wọn dáadáa, òfin ṣẹ̀rí àgbà pé ìwọ àti àbúrò rẹ, ẹ̀yin lẹ gbọ́dọ̀ fẹ́ra yín tó ń bá jóbi, àmọ́ àwọn ọmọ yín wọ́n lè fẹ́ra wọn torí pé tí ẹ bá wo àwọn tí
Ó ti tó. Ó ti tó.
Ó wà ní Quran torí náà àwọn tí Allah sọ pé kọ́ máa fẹ́, kò sí ọmọ, kò sí cousins bẹ́ẹ̀, so in Islam.
Gbogbo ilé gbogbo ilé Ẹ máa gbọ́, àwọn àáfàá kan máa wá jáde, wọ́n máa debunk nǹkan tí bọ̀bọ̀ yìí sọ ànìkan tó wà nínú ìwé yín ló kà jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé sẹ̀ríà lọ, sẹ̀ríà lọ, sí tẹ́ bá gba sẹ̀ríà lọ, tó bá gbé gbogbo òfin yẹn dé bá yín, ṣe lè follow ẹ̀? Ṣe lè meet up? Ah, ìdí tí nǹkan báyẹn fi wà nílẹ̀ Àràbù ni pé ìyà ń jẹ wọ́n, wọn ò lómi, wọn population wọn ò pọ̀, wọ́n dẹ̀ fẹ́ develop. Ọmọ ń bá ìyá ẹ̀ sùn nílẹ̀ Sàwúdí. Ọmọ ó máa gorí ìyá ẹ̀, ó máa bá ìyá rẹ̀ sùn. Àbúrò ń bá ẹ̀gbọ́n sùn. Tá bá sọ ń bìbà yìí, ẹ máa nírọ́lẹ́ à ń pa iná làáfàá yín sọ yìí.
Kànbí, ẹ jẹ́ kí àáfàá, ẹ jẹ́ kó máa ka kéwú, kó dẹ̀ máa tú gẹ́gẹ́ bó ṣe wà ń bẹ̀.
Ó ga o.
Nǹkan tá a fẹ́ káwọn ọmọ kóòtù òjíire máa gbọ́ náà nìyẹn. Nǹkan tó wà ní Islam gangan, ẹ jẹ́ kó máa tú jáde. So bàbá ẹlẹ́nu wíwọ̀ yìí, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó yá máa kà á. Nínú àwọn méjì mẹ́ta tó ń gbọ́ nìkan tó ń sọ yẹn, àwọn kan máa ro ọpọlọ wọn, wọ́n máa pé àánú kíní ò bá àṣà àti ìṣẹ̀lẹ̀ wa mu. Àwọn náà máa rorí. So bó ṣe ń sọ jáde, tó ń tú gbogbo ẹ̀ jáde exactly bó ṣe wà ń bẹ̀ yẹn, jọ Allah ràn án lọ́wọ́ kó lè continue. Ẹ ṣé gan, bàbá. So
Ṣètò ẹ àlùjọ náà wà, kí ló fẹ́ gbé àwọn èèyàn wọ àlùjọ náà yẹn? Ṣé ìwà ni àbí ẹ̀sìn?
Ìwà àti iṣẹ́ gidi tí yẹn bá ṣe.
Kí wá ní kókó? Kí nìdí tí ẹ wá fi ń polongo ẹ̀sìn? Kí wá ní ẹ̀sìn tí wá jẹ́ nígbà tó yẹ pé ìwà ló máa gbéyàn wọ àlùjọ náà tí àlùjọ náà bá wà?
Náà so yóò dáa fún sẹ́rí ìbéèrè tẹ́ béèrè yẹn. Àkọ́kọ́ náà, sẹ́rí ń bẹ́nu mùsùlùmí mi tó yẹ pé ń kírun fọlọ́run, tí ń gbàwẹ̀, tí ń ṣe gbogbo àwọn iṣẹ́ dáadáa yẹn, àmọ́ tí ò ní husnul muamala. Ní tí wọ́n ń pè ní husnul muamala ni pé kò ní ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú, kò níwà dáadáa pẹ̀lú tó fi lè bá àwọn èèyàn ṣe láwùjọ, bóyá yálà Christian ni o, àbí Muslim ni o, àbí àwọn tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́sìn míì náà tí wọ́n yàtọ̀ sí Muslim. Ọ̀tọ̀ ní ààyè ẹ̀sìn lọ́tọ̀, ọ̀tọ̀ ní ààyè wà.
Kí ni kókó ẹ̀sìn nígbà tó jẹ́ pé ìwà ló fẹ́ gbé wa wọ àlùjọ náà?
Ìwà
Ìbéèrè tí mo bí yẹn gan nìyẹn.
ló da mùsùlùmí pọ̀ àti hello.
Ẹ get question yẹn right.
Hello.
Ìwà ló fẹ́ gbé wa wọ àlùjọ náà, kò kì í ṣe ẹ̀sìn.
So
Kí wá ní kókó ẹ̀sìn?
bẹ́ẹ̀ni. But
Ṣé ẹ get mi ṣá?
Kókó ẹ̀sìn táwa ń ṣe. Hello.
Ó yá, yá, ẹ sọ̀rọ̀, mo ń gbọ́ yín.
Hello. Now, kókó ẹ̀sìn tá à ń ṣe ni wípé ṣe rí iṣẹ́ ẹ̀sìn. Hello. So kókó ẹ̀sìn tá à ń ṣe ni wípé nínú ẹ̀sìn Islam tá a wà yìí, ẹ rí i pé àwa ní àlèyìntì kọ́ọ̀dù kan, ní ìgbàgbọ́ kan wípé Ọlọ́run ọba wa táwa ń sìn, so tó yẹ pé sílsílà yẹn, okùn yẹn ń ti ń bọ̀ látọ̀dọ̀ baba ńlá wa tí ń ṣe ànábì wa Ibrahim, tí ànábì wa Muhammad tó wá gba sílsílà yẹn lọ́wọ́ ẹ̀. So ẹ̀sìn tán ní ká ṣe, wọ́n ní ká ṣẹ̀sìn ká bàa lè má ṣẹ̀sìn ni, nítorí pé kò sí èèyàn láyé yìí tí ò bá ti ṣẹ̀sìn yóò ṣẹ̀sìn. So bẹ́ẹ̀ ànábì ṣe wá gbẹ̀sìn wá fún wa pé ká máa ṣe bẹ́ẹ̀ là ṣe ń ṣe. Kókó ẹ̀sìn táwa ń ṣe pé ká kírun, ká gba ládá. Àwọn ládá yẹn àdé àǹfàmùdọ̀ àǹfààtà ni yóò máa jẹ́ àwọn àlékún lórí dáadáa tá a bá ṣe. So irun táwa ń kí tó bí purpose irun táwa ń kí ni wípé ìgbà tá a bá dénú kòtò, tá a bá dénú sàárè, tó bá gbé asábẹ́ yẹpẹ̀, tó wá sí pé kò sí window, kò sí anything, kò sí nǹkan kan bẹ́ẹ̀, àwọn irun tá à ń kí yẹn, fáídà tí ó máa jẹ́ fún wa nínú sàárè ní ó sì kọ́kọ́ máa ní àǹfààní fún wa ná nínú tá a bá kí. So nínú gẹ́gẹ́ bí ntí kọ́ọ̀dù àwọn mùsùlùmí nù ṣẹ́gẹ́tì, ọ̀tọ̀ ní pé ọ̀tọ̀ lẹ́lòmíì, ẹlòmíì lè wábì kó wábì kẹjọ kó wá máa ṣépè àbí kó máa jà náà, àmọ́ gẹ́gẹ́ bẹ́sẹ̀ ẹ̀sìn bá ṣe yí olúkálukú mọ́ kó explain ẹ̀ ni.
Bàbá ẹ Bàbá, ẹ má bínú àfà mi ò sọ pé ẹ get question yẹn, torí nǹkan tẹ́ ẹ̀ ń sọ kò bí yé mi dẹ̀ ni, bóyá àwọn èèyàn dẹ̀, torí kó dàbí kò yé mi.
Sẹ́rí ìrun tá à ń kí yẹn.
Ìbéèrè now àti mo bí yín pé àlùjọ náà wà, iná wà, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Kí ló fẹ́ gbé wa wọ àlùjọ náà? Ẹ ní ìwà ni. Kí ló fẹ́ gbé wa wọ iná? Ìwà náà ni. Kí wá ní kókó ẹ̀sìn yẹn gangan? Ok, ṣé ẹni tí ò bá ṣẹ̀sìn báyìí, ẹni ó máa ṣẹ̀sìn? Àìmọye àdẹ̀nà àwọn èèyàn rẹpẹtẹ tó yẹ pé wọ́n ń ṣe ẹ̀sìn tó ń jẹ́ tó ń ṣẹ̀sìn, ṣe understand? Àdẹ̀nà àwọn tó yẹ pé wọ́n ò ṣẹ̀sìn tó ń dẹ̀ ṣẹ̀sìn lórí mi tiẹ̀ mọ̀ nǹkan tẹ̀ tiẹ̀ tẹ́ tá a fẹ́ tẹ́ tó nǹkan tẹ̀ ń sọ nípa ẹ̀sìn tẹ̀ ń sọ, torí kò yé mi. Téèyàn bá wọ náà, òun ló ṣẹ̀sìn náà, àbí àfà?
Now àwọn kan mìíràn tó wà ń bẹ náà tó yẹ pé àwọn kan mìíràn tó wà ń bẹ náà tó yẹ pé ẹ̀sìn náà ni.
Ẹni tó bá wọ náà lẹni òfò náà. Ẹ dúró, ẹ dúró, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà. Ẹni tó bá wọ náà, òun lẹni òfò náà, òun ló ṣẹ̀sìn náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni.
So ó tẹ̀ sí jẹ́ pé ẹ dẹ̀ ti ń sọ́sìn pé ìwà ló máa gbé wa wọ àlùjọ náà àti náà yìí, kò kí ń ṣe ẹ̀sìn. Kí wàá ní kókó ẹ̀sìn yẹn gangan gangan? Kí ni ẹ̀sìn yẹn fẹ́ ṣe fún wa ní ọ̀run nígbà tó jẹ́ pé ìwà ló máa gbé wa wọ àlùjọ náà? Àbí kí ni ẹ̀sìn yẹn fẹ́ ṣe fún wa láyé?
Now, àkọ́kọ́ náà, ṣe rí Islam ní tó kọ́kọ́ fẹ́ ṣe nínú ayé wa ní àkọ́kọ́ ńgbà tá a bá wà nínú ayé ń bì, ó ní wípé òun ni yóò máa jẹ́ ìmọ̀nà fún wa, yóò máa jẹ́ guidance, tó fi já sí pé àwọn nǹkan tọ́lọ́run bá ṣe léèwọ̀ àfi nílé máa tọrùn bọ̀, gẹ́gẹ́ bíi pé ká mú ajá nísìnyí báyìí ká gé létí, ká mú ajá ká fà á lọ́lọ́lọ́lọ́lọ́ ká gé lórí. Ẹni tí ò bá sí ní millatul haqi, lójú ọ̀nà òdodo, so yóò mọ like Ẹ̀yin náà kàn já, for example ní ìbéèrè tẹ́ bèrè mọ́ orí ẹ̀ náà mo wà o. For example ní ìsìn báyìí, kí yóò gbégi kalẹ̀ báyìí àbí òkúta, kí yóò gbé kalẹ̀ báyìí. So ẹni tí wọ́n á gbégi kalẹ̀, tí ń pa ajá sí, tí ń pa, tí ó kó ẹ̀kọ́ sídìí rẹ̀, tí ó kó àkàrà sídìí rẹ̀, tó yẹ pé tó bá tún dijọ́ kejì, òun yóò tún lọ fọwọ́ gbà dànù fúnra lára rẹ̀. Kí ni purpose tó náà fi ń sin igi yẹn? Ìbéèrè tèmi náà nù.
Ok, mo ẹsẹ̀ mo ti understand sẹ́yìn. Ó dàbí pé question yẹn, ẹ lè dáhùn question.
So ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ náà ọ̀rọ̀ tí mo sọ láàkọ́ pé Now.
Ẹ má ẹ má worry àfà, ẹ má worry àfà, má dá yín lóhùn.
Bí àfáà yẹn sọ ọ̀rọ̀ ló sọ.
A ti rí i dájú báyìí wípé question yẹn, ẹ ò lè dáhùn now.
No, mo lè dáhùn náà. Èmi náà tó fi bí lè ìbéèrè padà ní.
Ẹ ẹ dáhùn question yẹn. Ẹ ṣe sùúrù sà, ẹ dáhùn question yẹn. Ẹ ti jẹ́ kó yé wa wípé ẹ̀sìn yẹn kò ní kókó because ìwà ló ẹ ṣe Oh
No, ẹ̀sìn tá à ń ṣe. No, àìnú ẹ jẹ́ mọ fún ilé sí náà.
Ok, ẹ kí n bí yín báyìí kó tún lè yé yín dáadáa. Kò bóyá kí àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ń gbé igi lẹ̀, wọ́n ń gbé òkúta lẹ̀, wọ́n ń bẹ́ ajá lé lórí yẹn, ṣé ń gbọ́?
Now. No.
Tán bá gbé igi lẹ̀ tí wọ́n ń bọ́ bẹ́ẹ̀ sọ pé wọ́n ń bọ́ yẹn, tí wọ́n dẹ̀ wu ìwà dáadáa, ṣé wọ́n máa wà lùjọ́ náà?
Wọn ò jẹ ìyá o.
Èèyàn kan là ń béèrè question lọ́wọ́ ẹ̀, ẹni méjì ló ń dáhùn.
No, àwọn méjì lè lọ́mọ sọ̀rọ̀ náà.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe èèyàn kan ti sọ comment section bí ọ̀bọ yẹn ṣe máa tán mic tó rárá ẹ̀ ò ní gbà.
Ẹ mo ti mo ti drop wọn, ẹ má worry, àfa ìgbóhùn.
Alright, ẹ ṣe. So now, tán bá wu ìwà dáadáa, àmọ́ wọ́n ní nǹkan tí wọ́n ń bọ́ lé wọn tó dẹ̀ ń ṣe, wọ́n máa jẹ, wọ́n máa wọná, àbí àfà?
Táwọn ayé pé wọ́n bá ń ṣe tí wọ́n bá mú nǹkan mi tó yá sí pé
Wọ́n wu ẹ farabalẹ̀ kẹ́ tó gbọ́ mi yé dáadáa, ẹ má rush ara yín, àfà.
Now.
Wọ́n ń wu ìwà dáadáa.
Mi ìrọ́sì àbí mọ̀ mẹ́rin wá fún náà nǹkan táwa gbé lọ́wọ́ ni.
Èèyàn ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù kẹ́ gbọ́ mi sà. Èèyàn dáadáa ni, ó nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, gbogbo nǹkan tó ní ló fi ń bá ọmọlàkejì ẹ̀ lò, kò dẹ̀ ṣaburú séèyàn kankan, kò bá ti èèyàn jẹ́, ó tẹ̀lé òfin ìlú tó wà, ó wá ń ṣe, ó wá ń bọ nǹkan tó ń bọ́ ńlé wọn, ṣé ó máa wọná?
Tó bá yá sí pé ó bọ nǹkan yẹn títí tó fi lọ bọ́ lọ́wọ́n ọba rẹ̀, pé yóò wọná àbí?
Ó bọ nǹkan yẹn, ẹ fara ẹ gbọ́ mi bí a kì í là dáadáa. Ó bọ nǹkan tó tó ń ṣe ń lé wọn yẹn, ó bọ tó nǹkan yẹn, inú ẹ̀ náà bí sí, ó dẹ̀ bọ nǹkan yẹn tó fi kú, àmọ́ èèyàn dáadáa ni.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Tó bá ń sọ pé, "Ah, bàbá alágbájá, ah, kò sí, ẹ bá sunkún lọ́dọ̀ ẹ máa rẹ́rìn jáde ni, èèyàn dáadáa ni," ṣé ẹni yẹn máa wọná?
Now, so Alukuran ti mú wá fún atẹ́lẹ̀ fa hukmuhu ila Allah. Ẹni tó bá yá sí pé orí ó bá ẹni wa man ashraka billahi, ẹni tó bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba, tó wá bá ẹbọ kú tí ò jáwọ́ kó nu ẹbọ yẹn, so tó bá yá sí pé Ọlọ́run ó san lẹ́san pé ó hùwà dáadáa, àmọ́ pé ó kú lórí ẹbọ yẹn, kò lè wà àlùjánnà o.
Ẹ̀san wa ni Allah fẹ́ san lórí pé ó hùwà dáadáa, níbi tó rẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé ìwà ló máa gbé wa wọ àlùjánnà. Gbogbo àwọn tó wà ń bí gbọ́ yín o, nǹkan tẹ́ kọ́kọ́ sọ ni wípé Ẹ̀hẹ́n, ẹ ní ìwà ló máa gbé wa wọ àlùjánnà, but nísìnyí ẹ ti ń change kíní yẹn again.
Naam. Naam, mo ń gbọ́ yín. Èmi náà mo ń follow yín. Naam. Mi ì change ọ́ no, mi ì change ẹ̀ náà.
Ok, tá a bá wá rí ẹ wá máa gbọ́ mi báyìí, tá a bá wá rí èèyàn tó wá ń ṣe Islam, tó wá jẹ́ pé òkúta ni ó ń bọ, ó dẹ̀ ń ṣe Islam náà kọ́, kí ló ibo ló máa wọ̀?
Ó ń ṣe Islam, kò sẹ́nìkan tí ó máa ṣe Islam láyé tí ó tó máa bọ igi, tí ó tó máa bọ̀ pẹ̀ mọ́.
Ọ̀rọ̀ a sì máa a máa débẹ̀.
Nítorí pé Alukuran ti sọ fún wa pé Alukuran ti sọ fún wa pé
A máa débẹ̀ sà.
So Alukuran ti tó yá pé ìdíkùlù fi sílẹ̀ káfà.
A máa débẹ̀ sà. A máa débẹ̀, má worry.
Náà tó kẹ́ tó wá lọ, kẹ́ tó lọ sẹ́rí ó náà
Nǹkan tí nǹkan tí mo fẹ́ káwọn èèyàn kọ́kọ́ mọ̀, nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ dájú ń bì pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ ni pé ẹ sọ wípé ìwà ló máa gbé wa wọ àlùjánnà, kò kí ń ṣe ẹ̀sìn. Àmọ́ later ẹ tún wá ń sọ wípé ẹ̀sìn Islam ló máa tún gbé wa wọ àlùjánnà, kò kí ń ṣe ìwà. Ọ̀rọ̀ yín ti takora wọn, àwọn èèyàn dẹ̀ àwọn èèyàn dẹ̀ Ó kò ní ìdí, kò sí nǹkan tẹ́ fẹ́ yanjú ń bẹ̀ because question yẹn wà very easy.
No, kò, ẹ jẹ́ yanjú ẹ̀.
Tó bá jẹ́ pé ẹ ṣe sùúrù sà, kò sí nǹkan tẹ́ fẹ́ yanjú ń bẹ̀ sá, àáfà.
No, ẹ jẹ́ yanjú ẹ̀ náà.
Kíní common sense ni. Èèyàn hùwà dáadáa, wọ́n dẹ̀ bọ nǹkan lé wọ́n dẹ̀ bá wọn bọ́, bóyá oníṣàngó ni, ó dẹ̀ bá wọn bọ́, ó bọ́ tó fi kú ni. Òrìṣà ló ń ṣe ni wọ́n ó ṣe òrìṣà yẹn tó fi kú ni, àmọ́ ó hùwà dáadáa, ẹ sọ wípé ó máa wọná. Àmọ́ tẹ́lẹ̀ nígbà tí mo kọ́kọ́ bí yín, ẹ sọ wípé ẹ̀sìn kan ló máa gbé èèyàn wọná, ló máa gbé èèyàn wọ àwùjọ náà, wípé ìwà ni. Àmọ́ ẹni tó Ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ yanjú ń bẹ̀ sà, ọ̀rọ̀ yín ti contradict ara wọn.
Máa yanjú ẹ̀ o. No, kò contradict ara wọn náà, ẹ jẹ́ explain fún yín.
Ó ti ẹ má ẹ má worry, ó ti ẹ má worry sà.
Àwa ní dọ̀stúrù tá à ń lò so àwa ní a ní tírà lọ́wọ́ tí ń tí ń ṣàlàyé ìmọ̀ràn fún wa.
Ó ti ó ti contradict ara wọn. Tó bá pẹ́ mọ nǹkan tí ẹ tẹ́ ẹ mọ nǹkan tó ń jẹ́ contradiction, tó yẹ kẹ́ ẹ dúró, ó yẹ kẹ́ ẹ dúró lórí pé kò bá bọ anything, tó bá ti níwà dáadáa, á wà lùjọ náà. Kò bá má bọ anything, kó má bọ nǹkan kan, ó da èèyàn tí ò bọ nǹkan kan, tó kàn wà tí ò ṣe nǹkan kan, tàbí òkè èèyàn tó yẹ pé ó ń ṣe Islam, Islam ló ń ṣe, gbogbo òfin Allah pátápátá ló tẹ̀lé, àmọ́ ìwà ẹ̀ ò dáa, bẹ́ẹ̀ sunkún dọ́dọ̀ ẹ̀ báyìí, ó náwó yẹn lọ́wọ́, kò ní ṣe fún yín.
Ó ya wèrè gan, tó bá rí tó bá ó tún lè pààyàn fún Allah níbi tó nífẹ̀ẹ́ Allah dé. Ẹni yẹn, ṣó máa wà lùjọ́ náà? Torí tá Allah ló ṣe, ṣó máa wà lùjọ́ náà àbó máa wọná?
Tí sì ń kírun, tí ń gbàwẹ̀, àbí?
Ah, ó ń kírun pa, ó ń gbàwẹ̀ pa, àmọ́ ó ya wèrè gan. Ó lè máa rí ìwà abẹ́ lọ́rùn bá ṣe Allahu Akbar, Allahu a sacrifice ẹni yẹn fún Allah, á pààyàn fún Allah. Gbogbo nǹkan tá Allah ní kàn ṣe tó wà ní Quran, òun ló ń ṣe. Ó ń kírun, ó ń gbàwẹ̀, ó ń lọ hajj, ó ń yan sàká, ó dẹ̀ ń pààyàn fún Allah, ó ń pààyàn. Tẹ́ ẹ bá lọ jọjọ, ó náwó lọ́wọ́, kò ní ṣe fún yín bí àwọn agbésùmọ̀mí yẹn. Ṣó máa wà lùjọ́ náà?
Naam, ṣe rí, ẹ rí pé gbogbo àwọn ìbéèrè tẹ́ ń bi mí léèrè báyìí.
Ìbéèrè tí mo bí yín ó easy, but Kò kí ni yóò need explanation yẹ kẹ́ ẹ̀ kàn lè sọ pé ah, ó máa wà lùjọ́ náà, kò ní wà lùjọ́ náà.
Ẹ jẹ́ kí mi ó explain anything. Ẹ̀yin sẹ́ni pé ẹ̀yin tí ọ̀rọ̀ tó pọ̀ wá, ẹ̀ ń gbọ́rọ̀ kékeré lẹ́nu tèmi, so kò yẹ kó rí bẹ́yẹn náà. Ó yẹ kẹ́ ẹ jẹ́ kí mi náà sọ díẹ̀, ẹ jẹ́ kí mi náà explain díẹ̀.
Ṣó máa wà lùjọ́ náà? Kò kẹ́ fẹ́ explain. But kí lẹ fẹ́ explain bẹ́ẹ̀? Ṣé bó ṣe máa wà lùjọ́ náà lẹ fẹ́ wẹ́ explain àbí kò ṣe ní wà lùjọ́ náà?
No, ẹ ní tí ọ̀rọ̀ sí mi lẹ́nu, ṣé bá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀tàn báyìí, dákẹ́, jẹun fún yín lésì.
Ẹ tí dà mí lóhùn ìbéèrè mi. Kẹ́ bá tiẹ̀ fẹ́ explain, ẹ ṣàlàyé fún mi, ṣẹ́ni yẹn máa wà lùjọ́ náà àbí kò ní wà lùjọ́ náà? Ẹ kọ́kọ́ sọ, màá ṣe wà jẹ́ kẹ́ explain.
Ẹ ṣeun. Ẹni tí ó bá jẹ́ mùsùlùmí òdodo, gbogbo ohun tọ́lọ́run bá ṣe ní tọ́lọ́run bá ṣe ní ètò
Allah ní kẹ́ máa lò sà, tí Allah bá ṣe ní èèwọ̀.
Ẹ náà, tí Ọlọ́run ọba Allah tó bá ṣe ní gbogbo ohun tó bá ṣe ní ẹ̀tọ́ fún ayẹyẹ pé nǹkan báyìí o, ẹ ṣe, tẹ́ bá ṣe bí ó ṣe rí ni, nǹkan báyìí ẹ ṣe tẹ́ bá ṣe bí ó ṣe rí ni, tó bá fi lè wá tako àwọn nǹkan yẹn, yóò jìyà ni. Nítorí pé náà àwọn alukuran báwọn, ẹ rí i pé gbogbo àwọn alukuran tẹ́yìn gbé wá ń bì, translation ẹ̀ gbé wá.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe sùúrù. Ẹni tó pààyàn sà, ẹ má ẹ mi kì í kó lè yá àwọn tó wà nísàlẹ̀ ní, má bínú.
Ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀ sọ̀rọ̀ lọ.
Ẹni tó pààyàn, tó kírun, tó yan sàká, tó yin, tó gbàwẹ̀, tó wá pààyàn fàálà, nǹkan tí Allah sọ ló ṣe o, àfà.
Náà, níbo ló ti ṣe?
Tẹ́ ẹ bá lọ bẹ́ẹ̀ ni yẹn pé kí ló yẹ tó pa ẹni yìí? Àá, ó wà nù Quran pé ká pa ẹni tó bá fi Islam lẹ́nu, àmúdẹ̀ pa ẹni yẹn ń ṣe Islam tó ń dẹ̀
Bẹ́ẹ̀ ni, ó wà ní Islam bọ́ ẹ jẹ́ wá tó sọ sẹ́ẹ̀rì pé alukuran tó wá sọ pé
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù. Ó wà ní Islam wípé ká máa gbógun ti àwọn aráalé wa tí wọn bá kí ń ṣe mùsùlùmí. Nǹkan tá Allah ṣe, nǹkan tá Allah sọ pé ká máa ṣe.
Kódà alukuran sọ pé Alukuran ní pé fàkọ́tìlù ahimọ́tàlì kúfùrì, àwọn tí wọ́n bá jẹ́ òǹgìrì ipò nínú àwọn gèfèrí tí wọ́n fẹ́ máa bẹ̀ sí Ọlọ́run bá jẹ́ ẹ dojú ìjà kọ wọ́n.
Kẹ́ ẹ máa gbógun sí wọn. Kẹ́ ẹ pa wọ́n. Wọn ẹ ẹni yẹn wá ẹni ẹ ṣe ẹ ṣe àfà, ẹ ṣe àfà, ẹ ṣe ẹni yẹn ẹ ṣe Ẹ ṣe gẹ̀ẹ́tì.
Kò ní kẹ́ pa wọ́n, ó ní ẹ bá wọn jà torí pé ìnáwó lá àìmọ́nà làwọn wọn ò ní gbà bá fi pamọ́, wọn ò sì gbà tọ́lọ́run bá gbọ́ láàlàhùn yẹn tẹ̀hún.
Ẹni yẹn wá pa àwọn tí wọn ò ṣe tààlà yẹn torí nǹkan tá Allah sọ ló ṣe, ṣó máa wà lùjọ́ náà?
No, alukuran ò pa wá láṣẹ pé ká pẹ́ ní kékeré.
Yes sir, Alukuran pa wá láṣẹ bẹ́ẹ̀ ibi ká pààyàn.
Ó ní pé Náà ó pa ibi tẹ́yìn gbọ́ sí, tẹ́ gbọ́ yé sí.
Ọ̀rọ̀ bí tá a gbọ́ sí kọ́, nǹkan tó wà nù Quran là ń kà fún yín. Ẹ pa wọ́n.
No, kò sínú Kùránì. Ẹ rí i pé sẹ́rí ọ̀tọ̀ ní kọ́tàlà ọ̀tọ̀ ẹ máa gbọ́.
Ẹ bá ẹ àṣẹ òrìṣà bá mi gbé ẹ bá mi gbọ́ Àṣẹ òrìṣà bá mi gbé 489 wá, Quran chapter 4 verse 89.
Níbo ní 40 89? Ok, ẹ gbé jáde, gbé jáde.
Quran chapter 4 verse 89. Nǹkan ṣàṣẹ òrìṣà wà ń bẹ̀.
Tó sẹ́rí ọ̀tọ̀ ní kọ́tìlà, ọ̀tọ̀ ní pé kọ́tàlà.
Àṣẹ òrìṣà. Wọn ò sí ń bẹ̀. Big Joes ńkọ́? Mo fẹ́ bá yín gbé Quran yẹn wá ní Big Joes.
Mo wà ń bí.
Ok.
Ẹ jẹ́ bá yín gbé Quran 489 wá. Now, àáfà, ẹ̀yin èèyàn wa, àáfà ti jẹ́ kó yé wa ń bì wípé ẹni tó bá wùwà dáadáa àmọ́ tí ó ṣẹ̀sìn Islam, wọn ló máa wọná.
Bàbá.
Wọ́n ti sọ. Wọ́n tún wá ń sọ pé ẹni tó bá tún wù ìwà burúkú tó ṣe ẹ̀sìn Islam, ó máa wà lùjọ́ náà. Nǹkan tó ń tọ́ra ti sọ nìyẹn, tó túmọ̀ sí pé Islam fààyè gba kéèyàn máa pa kéèyàn máa wùwà burúkú.
Ṣùgbọ́n yóò jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, yóò jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o.
Bá ok á kọ́kọ́ jìyà yẹn kó tó wà lùjọ́ náà.
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn, yóò jẹ ìyà rẹ̀.
Ẹ lè gbé mi sí big screen.
So Ọlọ́run bí jẹ́yìn gbé, Ọlọ́run bá jẹ́yìn gbé ń dà.
Nǹkan tẹ́ náà ẹ ti ẹ ti jẹ́ ẹ ti jẹ́ kó ẹ ti jẹ́ kó yé wa ń bí pé àlùjọ náà, wípé Islam ni ẹni tó bá ṣe Islam ló máa wà àlùjọ náà. Ẹ ka àyà yẹn. Anyway, àwa jẹ́ kó yé yín bí àáfà wípé kò sí nǹkan tó ń jẹ́ àlùjọ náà, kò jẹ́ sí nǹkan tó ń jẹ́ náà bọ̀.
Now
Ẹ ka àyà yẹn.
Gẹ́gẹ́ bí ibi ìgbé ìgbàgbọ́ tẹ̀yìn.
Ẹ ka àyà yẹn sà, ẹ ka àyà yẹn, ẹ ka àyà yẹn, ẹ má waste time.
Bada isti asati wal basmala, Alukuran tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ tó jẹ́ ẹ̀tọ́ fún mi, tó jẹ́ ẹ̀tọ́ fẹ́yìn, Tí Ọlọ́run ọba Allah tèmi àti tẹ̀yìn tó sọ̀kalẹ̀, ó ní wádùú
Allah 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 ló sọ̀kalẹ̀. Èmi àyẹ̀yìn lẹ́jọ́ náà Allah a máa dé bẹ́ẹ̀ sìn ṣìgìdì làlá, a máa gbé jáde fún yín. Ẹ̀ka àyà yẹn.
Ó ní wádùú làwùtẹ̀fùrúnà kama káfàrù. Ó ní sẹ́ rí àwọn kan, àwọn ẹ̀dá kan bẹ tí wọ́n máa nífẹ̀ẹ́ sí wípé kẹ́ ẹ jẹ́ aláìmoore pẹ̀lú Ọlọ́run ọba, ẹni tí ò gbà tó Ọlọ́run ọba gbọ́, torí gbogbo ẹni tí bá ti ń takò tó Ọlọ́run ọba, aláìmoore ni.
Allah sẹ́, Allah ní kẹ́ ẹ lò, àfà.
Ẹ gbogbo ẹni tí bá ti ń takò Ọlọ́run ọba Allah, aláìmoore ni. Ó ní wá dùn wọ́n máa nífẹ̀ẹ́ sí láwùtẹ́kfùrú kama káfàrù, tẹ́yìn náà bá wà lè lọ jẹ́ aláìgbàgbọ́ tọ́lọ́run, tẹ́ ẹ jẹ́ aláìmoore fọlọ́run ọba gẹ́gẹ́ báwọn náà ṣe jẹ́, fatakunu sàwà àn, kẹ́ bá lè wá jọjọ di olórí púpọ̀ tẹ́ ọjọ́ wọnú náà.
Fala tattakhisu minhum awliyaha. Alukur'an wa ní nítorí bẹ́ẹ̀ tó já sí pé ẹni bí ni wọ́n tán wá ẹni tí wọ́n jọ sórí bú mọ́ra wọn o. Má ṣe ẹ má ṣe sọ ẹ fà torí bẹ́ẹ̀. Fala tattakhisu minhum awliya, ẹ má ṣe yan ọ̀rẹ́ nínú wọn o, torí pé kò sẹ́ni tí ó mú olórí bú lọ́rẹ̀ẹ́ tí ò tó náà ní dolórí bú. Hatta yuhajjiru fi sabilillah, títí tí wọ́n fi kúrò nínú ẹ̀sìn tí wọ́n ń sìn ní bọ́n ṣe máa ń gé ajá lórí, bọ́n ṣe máa ń gé àwọn nǹkan tí ò nẹ́tọ̀ọ́ tọ́lọ́run bá dá, tí wọ́n ṣe máa ń pa ń pàkúpa yẹn. Títí tí wọ́n fi kúrò bẹ́ẹ̀.
Bọ̀ àwọn nǹkan tẹ̀ ń sọ yẹn ò kú sínú àyà yẹn, bọ̀ ẹ kà ní ìṣòro ń gbọ́ yín.
No, mo àmọ́ explain yẹn ni mo no tí mo bẹ lọ́wọ́ tẹ̀sí.
Ẹ má worry, tèmi náà bá ti explain, tí n bá ti explain àyà tọ̀rọ̀ tèmi, ẹ má pariwo, ṣe get? Ẹ kà ní.
Ok. Ẹhẹn. So ẹ lè no, ẹ mọ̀ pé sẹ́rí tẹ́yìn bá explain Quran, ẹ ní gbọ́ yé torí pé kì í ṣe ẹ̀sìn yín.
Ẹ má worry sẹ́. Ẹ má fọ, ẹ má fọ. Ẹ má fọ sẹ́, èmi náà ṣì máa explain àyà kan bí, ẹ má worry, ẹ má kà kí ní
Hatta títí yuhajiru fi sabilillah, títí tí wọ́n fi mọ́ jagun sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba, tí wọ́n fi kúrò níbi pé à ń bẹ́ ajá lórí, à ń gbókúta kalẹ̀, à ń sin òkúta, à ń gbégi kalẹ̀, à ń sin sìgìdì, tí wọ́n fi kúrò bẹ́ẹ̀, tí wọ́n fi bọ́ síbi tọ́lọ́wọ́n ọba. Àwọn ìjárù tí ń sọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé yuhajiru yẹn, pé tí wọ́n fi ṣe ìrìn àjò yẹn láti ibi gèfèrí, tí wọ́n fi kúrò nínú ẹlẹ́bọ, tí wọ́n fi bọ́ sójú ọ̀nà tọ́lọ́wọ́n ọba. Fáyín tawallaw, tí wọ́n bá wá gbẹ́rù gbọ́n ní pé àwọn ò ṣe tọ́lọ́wọ́n, fakhusuhum, tí wọ́n bá gbẹ́rù gbọ́n pé àwọn ò ṣe tọ́lọ́wọ́n ọba, àwọn ò tẹ̀lé tọ́lọ́wọ́n ọba o.
Allah.
Ẹ fèsì wọn. Waqtuluhum, ẹ bá wọn jà, haisu wajadtumuhum, gbogbo ẹni tó bá sọ pé òun fẹ́ máa ba ilé Ọlọ́run ọba jẹ́, pé òun fẹ́ sọ gbogbo àwọn nǹkan tí yóò da lòun fẹ́ sọ dẹ̀tọ́, ẹ fèsì wọn, ẹ bá wọn jà. Ibi tẹ́ bá ti wá bá wọn mú, gbogbo ibi tẹ́ bá ti bá wọn mú, gbogbo bẹ́ẹ̀ ni kẹ́ ti máa fèsì wọn, kẹ́ ti máa bá wọn jà o. Wala tattakhisu minhum waliyan wala nasiran, ẹ má sì wá múnú wọn lọ́rẹ̀ẹ́, ẹ má sì sọ pé ẹ fẹ́ ṣàánú ẹnìkan nù kèfèrí, ẹ fèsì wọn.
Alright, gbogbo wa rí i pé àáfà parọ́, ó jẹ́ ìyà mí lẹ́nu pé nǹkan tá à ń sọ fún tá à ń sọ náà nìyẹn. Ìdí nìyẹn tó jẹ́ pé àṣírí Islam tí ó fi tú, ṣe get? Ìdí tá àṣírí Islam ti fi tú nìyẹn. Gbogbo nǹkan tó wà nù Quran, wọ́n á máa parọ́, wọ́n á máa lo tẹ̀kíyà, wọ́n á máa tú wrong thing fún wa. Meanwhile, ọ̀tọ̀ ni nǹkan tó wà nù ibẹ̀ yẹn, ṣe get? Láti lè suit narrative wọn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe Islam yìí, Fúlàní ni wọ́n fẹ́ wá gba ilẹ̀ Yorùbá ni. So nǹkan tó wà níbí òun ni pé Ó yá, ó yá, ó yá.
Jẹ́ kí n ka hard copy fún wọn. Hard copy. BMC screen.
Ẹ máa gbọ́ o. Ọ̀tọ̀ ni nǹkan tó wà nù àyà yẹn, ọ̀tọ̀ ni ẹ ti rí.
Nǹkan tí mo Nǹkan tí mo fẹ́ kà lélẹ́yìí o, gbogbo àwọn tá a bá wà nílé, kó má bàa dàbí pé wọ́n lọ ka nǹkan míì fún wọn. Òun lélẹ́yìí o, Quran ṣe ti rí nǹkan tó wà ń bẹ̀ ni o. 89. They wish you would disbelieve as they have disbelieved. Wọ́n fẹ́ kó ṣàì
Ó ní wọ́n fẹ́ kẹ́ ẹ ṣàìgbàgbọ́ báwọn náà ṣe ṣàìgbàgbọ́.
So you may all be alike.
Ẹ lè jọ rí bákan náà.
So do not take them as allies.
Àwọn tí ó gbàgbọ́ yẹn, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́ o.
Unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá wá sí ojú ọ̀nà Allah, tí wọ́n bá yín ṣe ìjírá sójú ọ̀nà Allah.
But if they turn away,
Tí wọ́n bá wá yí padà tán náà àwọn ò ṣe Islam mọ́,
then seize them
ẹ gbá wọn mú
and buy them wherever you find them.
kẹ́ ẹ dẹ̀ pa wọ́n Kẹ́ ẹ pa wọ́n, kẹ́ ẹ bẹ́ wọn lórí níbikíbi tí ẹ bá ti bá wọn. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn, kẹ́ ẹ bẹ́ wọn lórí níbikíbi tí ẹ bá ti bá wọn.
And do not take any of them as allies or helper.
Ẹ dẹ̀ gbọ́dọ̀ mú kankan nu wọn ní ọ̀rẹ́ tàbí kẹ́ ẹ mú wọn ní olùrànlọ́wọ́.
Olùbá
Ẹ máa wá gbọ́ngbà tá àáfàá fẹ́ tu, àáfàá ní kẹ́ ẹ bá wọn kẹ́ ẹ bá wọn jà.
Ẹ bá wọn jà.
So àwọn ọ̀rọ̀ tó máa pa níta so that gbogbo wa, wọ́n á lè kó gbogbo wa sínú ẹ̀sìn yẹn, wọ́n á wá tilẹ̀kùn mọ́ gbogbo wa. Tí o bá sọ pé ẹ ò ṣe mọ́, tí ẹ bá ti pọ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí pa everybody. Now, ibi tí mo wá ń lọ ní, àáfàá, ẹ̀ ń Ẹ̀ ń dárúkọ wípé àwọn kan wọ́n ń sin kinní kan, àwọn kan ń tọ́ epo sí kinní kan, àwádẹ wípé àwọn kan ń sin ṣìgìdì.
Náà mo gbọ́ yín o.
Ibi tá a wá ń lọ gangan nìyẹn. Òun ní pé number one, àáfàá mi ìtúrí yín bẹ̀ mọ́ o. Àáfàá ṣe wà ń bẹ̀? Mo fẹ́ kẹ́ dúró ń bí ni o. Ẹ bá mi ẹ bá mi gbé ẹ bá mi gbé Sahih Bukhari 4376, 4377, ẹ bá mi gbé wá. Big Joes, bàbá ṣe òrìṣà náà, wọ́n máa Arabic ní kẹ́ gbé wá o.
Ẹ pé 4377.
Ẹ bá mi gbé wá, Arabic ní kẹ́ gbé wá. Mo fẹ́ kà fà kà, torí ẹ̀yin mùsùlùmí a máa sọ pé àwọn kan wọ́n ń sin kinní kan, wọ́n ń tẹ́po sí kinní kan. Ẹ̀yin ò dẹ̀ ní sọ wípé òkúta gangan lẹ̀ ń sìn, Allah tẹ́ ń sìn ṣìgìdì ni. Ẹ̀yin ò ní sọ. Ẹ fẹ́ káwọn èèyàn fi nǹkan tó ń ṣe, nǹkan táwọn èèyàn ń ṣe ń lé wọn kán fílẹ̀. Arabic ni a nídìí o. Nǹkan tó ń ṣe ń lé wọn kán fílẹ̀, káyìn káwọn àwa lọ máa ṣe nǹkan táwọn Kùrẹ́ṣí Nǹkan tó ń ṣe káwa lọ́ máa bá wọn ṣe nígbà tá kì í ṣọmọ Kùrẹ́ṣì.
Ṣé ebi 4377 ni mo ti gbé wá yẹn?
Naam, ṣe rí Islam yìí ṣẹ̀ṣẹ̀ wọ́n ìjẹ́ yẹn pa fún Islam.
Ẹ ṣe ẹ ṣe sùúrù, ẹ má wọrí, ẹ máa ka àyà ìṣẹ́. Tí n bá ka ẹ tí n bá ẹ ṣe sùúrù, mo fẹ́ kán gbé àyà yẹn wá.
Ẹ no, ẹ jẹ́ mi náà máa sọ̀rọ̀ náà kẹ́jẹ́ máa fèsì lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn.
Tó bá Arabic ní kẹ́ gbé wá o, tó bá ti wá gbé dé, àáfà, ẹ ṣe sùúrù, ẹ má wọrí.
So Islam Islam ò force ẹnìkan pé kó ṣẹ̀sìn.
Irọ́ nìyẹn, yé parọ́ mọ́ ojú àtijọ́ nìyẹn. Fight those who do not believe in Allah ló wà ní Quran. Ẹ gbógun ti àwọn tí ó bá ti gbàgbọ́ ní Allah.
Èbó lẹ fi tú yẹn, èbó lẹ fi tú.
Ẹ jẹ́ sọ pé
Ẹ rí i pé Islam ní àwọn ẹ̀kọ́ tó yá nípa fi máa ń mú ẹ.
èyìnbó Èyìnbó ni kí ni ń gbé gbógun ti àwọn tí ó bá ti gbàgbọ́ ní Islam.
Ẹ lọ translate ẹ ní Google ló ṣe. Ẹ kọ́ mọ̀ rẹ tẹ́ bá fẹ́ mọ̀ nípa rẹ ni.
Ta ló wá sọ fún yín pé Ta ló sọ fún yín pé a ò kọ́ ọmọ ẹ̀ka tó máa sọ̀rọ̀?
Professional work tàwa nìyẹn.
Ta ló sọ fún yín pé a ò kọ́ ìmọ̀ ẹ̀ka tó máa sọ̀rọ̀? Four three seven six four three seven seven àdìsí láníkẹ́ gbé wá sọ yìí Buhari.
So, ó dà ní ìsinmi, ó dà kí ni ó dà now ebe kọ́ Ó ń dà. So ṣé bí ebi àdìbò lẹ́yìn náà ó ní mímọ̀ ní.
Wọ́n máa gbé jáde. Sahih Bukhari 43, ok, big grace gbé wá, ẹ bá wa ka.
Ẹ Tẹ́ ẹ bá gbé Tẹ́ ẹ bá mọ́dọ̀ ìfọ̀ àdìsí wa àwọ̀ sá fún yín á ní pé kò lọ.
Ẹ má wọrí. Àfà. Kò sí kò sí wàhálà.
Kí ni ìyẹn àdìsí yẹn dà?
Ẹni Ẹni tá a máa mú jáde ń bí àwọn èèyàn mọ̀ wá, kì í gbé dọ̀ yìí wá. Sahih ni a mọ̀ nípa ẹ̀. Ó yẹ ká nǹkan tó wà lójú screen yẹn, ẹ kà sókè, à ń gbọ́ yín, ká lè mọ̀ bóyá ẹ ń kà.
No, ah, sẹ́mi ní àsáré bẹ́ẹ̀ sọ̀rọ̀ báyìí kọ̀kọ́ kan tí mo fẹ́ tú fún yín náà kí n tó máa tú ni.
Náà kò ní ẹ ka ẹ ka Arabic yẹn náà.
Ó ní حدثنا سلت بن محمد قال سمعت مهدية بن ميمون قال سمعت أبا الرجاء الأطاردية يقول كنا نعبد الحجر فإذا وجدنا الحجر هو إن بولا sọ pé ti rí àdìsí yìí. Hello?
Ẹ ka kíní kẹ́ ẹ tú sà, ẹ ta ẹ kà kẹ́ ẹ tú.
No, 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 no. Ní tí mo ti kọ́kọ́ pàdé wájú, ní tí mo ti kọ́kọ́ pàdé wájú ti kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ mọ̀ wípé àdìsí yìí kò ná sábà Ìsìlámù.
Ẹ̀yin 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 yẹn wa, àṣírí ti tú. Àáfà yẹn rí kíní yẹn báyìí.
Ṣé ẹ máa gbọ́, ẹ jẹ́ n tú fún yín, ẹ jẹ́ n tú fún yín, ẹ jẹ́ n tú fún yín.
Kí wáyé tẹ̀ sá tẹ́lẹ̀ ẹ̀yẹ kà kẹ́
Ẹ̀hẹ́n. Ó ní àwọn rìjáàdù tán gbà wá nìyẹn, ó wá ní pé yẹ̀kú, ẹ jẹ́ gbé láti fi yẹ̀kú lù yẹn. Ó ní pé kúnnà na'budu alhajaro, pé àwọn jẹ́ nígbà ní ìgbà tí ojú dúdú, àwọn máa ń sin òkúta. Ẹ rí i pé asiru méjìlá ní asiru kọ́bílà lè Islam bẹ tó máa ń pè ní asiru jàìlí. Ìgbà tí wọ́n bẹ ní asiru jàìlí, wọ́n náà wọ́n máa ń sin òkúta. Ṣé gẹ́tì tó bá yá sí pé bá fẹ́ gbé ọ̀rọ̀ yẹn wá sínú asiru lè Islami, ajá sí pé kì í ṣe àdìsí tó ná sábà Islam. So èmi náà wá sí ìrísí gbogbo yín sí
Kàdélẹ̀ ẹ̀ tí kàdélẹ̀ náà, àwọn ẹ̀ka délẹ̀ àfà.
Ok. Fáìdà wàjádìnà hajaron huwa àkàyàrú minihun. Ó ní pé gbà táwọn wá rí òkúta míì tó yàtọ̀ tó tún fi ń jẹ́ ẹ̀sà sí òkúta àkọ́kọ́ yẹn, alkọ̀ìnáhù wà khasnal ṣé àkàrọ̀ ni àbí kí ni bẹ́ẹ̀ náà kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kà kí n gbọ́ sáré nítorí máa kà kí wọ́n tú torí ìrí dáadáa lójú bí ni o.
Ẹ máa bá wa kà á lọ, ẹjọ́ ẹ bá wa manage.
Wà khasnal ṣé ajarọ̀ nìyẹn ni àbí àkàrọ̀? Fáìdà lam najid ajarọ̀.
Ẹ̀yin ọmọ kan tẹ̀ àkàrọ̀.
No, mo mọ tí mò ń kà náà yẹn rí náà rí níbí ni ó wẹ́ ni tabarẹ́ tó ebe ní pé gbogbo ẹ̀yin tẹ̀ wá bí professional nínú Arabic, a lè rẹ́ni tó bá lè kà á ká mọ̀ tù.
Ẹ bá wa kà, ẹ tí ń rí lọ látẹ̀kan, ẹjọ́ àfà, ẹjọ́.
Wòlíì so ń dànà ó ní fáyidà sẹ́rí àdìsí tẹ́ gbé wá yìí. So agbọ́dọ̀ kọ́kọ́ ó ní àwọn istolahat, àwọn mustolahat tó yá sí pé wọ́n mọ́.
Kò sí tó ṣe mọ̀tò Ẹ fẹ́ tún ṣe ni.
Ah ah, kí ló dé tà lè tó ń ṣe alẹ́ tó ń ṣe náà tá a bá rí àwa lọ́dọ̀ tàwa ní mọ́ní àti táwa wà.
Àfà, ẹ kọ́kọ́ bá wa kà á, ẹ kọ́kọ́ bá wa kà á délẹ̀.
Màmá.
Tẹ́ bá ti wá kà á délẹ̀, ẹ lè wá máa sọ̀rọ̀ lé lórí. Ẹ kọ́kọ́ bá
No, tí n bá ti kà délẹ̀ fún yìí sìn ẹ̀ ní jí n sọ̀rọ̀ mọ́ ẹ̀ mọ̀ sọ̀rọ̀ mí lé lórí ni.
Ẹ máa sọ̀rọ̀ náà, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ serious.
Kàdísì, ẹ kàdísì.
Ẹ máa sọ̀rọ̀.
Naam, àdìsí tẹ́ gbé wá yìí ṣẹ́gẹ́tì, so mọ̀ fúùmù mi lórí ẹ̀ kò lọ́ fà máa lọ wo sẹ́ríù fún ẹ gbé ẹ mọ́rọ̀ mi wá.
Ọ̀rọ̀ wo àníkẹ́ kàdísì?
Ẹ bá wa kà kí ẹ kà á délẹ̀ náà.
No, ẹ lè jẹ́ mi nípa kí n sọ nǹkan tí mi bá ẹ lè jẹ́ mi nípa kí n sọ̀rọ̀ àní àdìsí mi gbọ́ yé. So ẹ má àdìsí ẹ mọ́rọ̀ ẹ mú àdí ẹ mú àyà tún mí náà Kùránì wá ẹ rí i pé lọ́dọ̀ àwa mùsùlùmí.
Ẹ máa Ṣebí ẹ fẹ́ ẹ ní sùúrù àfà, ẹ fẹ́ sọ̀rọ̀ lórí ibi, ẹ máa sọ̀rọ̀ lé lórí bọ̀, ẹ kọ́kọ́ bá wa kà á so that àwọn èèyàn wa bẹ́ẹ̀ bá ṣe gbé sókè báyìí, àwọn ẹlòmíì wọn ò lè ka lárúbáwá, wọn ò mọ̀ kan tí Allah ń sọ ńbẹ̀ àbí ànábì tó ń sọ ńbẹ̀.
Naam.
So ẹ bá wa kà á, kẹ́dẹ̀ bá wa tú. Tẹ bá wá ní nǹkan tẹ fẹ́ sọ lé lórí, ẹ wá sọ lé lórí after.
Àní àdìsí tẹ́ gbé wá ìṣe kémi tó lè sọ pé mo fẹ́ tu fún yín pé ẹ̀ ń pàwọn èèyàn pọ̀ tán gbọ́, èmi nǹkan kò máa kọ́ lọ sí báṣu lórí àdìsí pé sí dọ̀ ìfù ni àbí mọ̀ òdùn ó lè jẹ́ pé ẹ lọ hún mi báwọn.
Ok àfà, ẹ pàdé, ẹ ní sùúrù, láti gbà tẹ tí ń ṣe àfà, ẹ pàdé sọyí àlùbùkárí four three seven six 4377, ẹ pàdé ẹ rí?
Naam.
Mo ní hadith Bukhari, mo ní lé náà, ṣùgbọ́n gbogbo kí sí gbogbo hadith tí
Ẹ lọ sí lọ́dọ̀ yín.
So ẹ pàdé ilé ìrí àbí?
Ẹ jẹ́ n sọ̀rọ̀, kí sí gbogbo hadith tí ń bẹnu Bukhari náà ló jẹ́ sọ̀híhù.
Kí lẹ wá rà wó yẹn sí?
Gẹ́gẹ́tì náà.
Ok, ẹ ní sùúrù.
Ah, ṣé gbogbo ẹ máa gbọ́, for example ní ṣé gbogbo àwọn ọmọ Yorùbá náà ni ò dá ni? Àwọn kan bẹ́nu Yorùbá tó yẹ pé wọn ò ṣe mùsùlùmí tó ń sì yẹn dáadáa, sì bẹ́nu mùsùlùmí bẹ́ẹ̀ náà.
Àbí ṣé ṣé ẹ ní sùúrù, ẹja ṣe báyìí. Ṣẹ́yìn ní hard copy ẹ̀ dání?
Náà èwo ní jẹ́ hard copy?
Like ìwé ẹ̀, ìwé.
Mami, àfa
Mo ní, ṣùgbọ́n sí ilé báyìí, sínú ilé báyìí.
Àfa kúwàtú láì báwo la ṣe máa ń dá àdìsí gidi mọ̀?
Ẹ̀ sí ilé.
Ẹ
Ẹ ṣe má bínú, báwo la ṣe máa ń dá àdìsí gidi mọ̀?
ẹ rí i pé tẹ kí lẹ wí?
Báwo la ṣe máa ń dá àdìsí gidi mọ̀?
Ẹ rí i pé gbogbo àwọn rìjálù tó gba, ẹ rí i pé gbogbo àwọn rìjálù tó gba àdìsí yìí wáyìí, gbogbo wọn wọ́n wà gẹ̀ríb. Ní tẹ́ fi kọ́kọ́ dá àdìsí gidi mọ̀, àwọn tí ó gbà wá yóò jẹ́ bí àwọn tó wà mọ̀ṣíhùr, àwọn tó mú àdìsí yìí wá ní síbẹ̀, àwọn tó yá sí pé àwọn tẹ́ kàn lọ kó sí lábẹ́ ẹ̀hún àdìsí yẹn ni kò sínú sọ Bukhari, ẹ̀hún ni.
Àfa yóò mọ Ta ló hun? Ta ló hun?
Hadithun mawdu'un, àdìsí yẹn ẹ̀hún ni.
Wàláyé ẹ̀ gbádùn. Àsọ yìí Bukhari
All right.
Okay, sir.
Ẹ lọ sáàsì sọ yìí Bukhari 4376.
No, ayé ti bàjẹ́, ẹbí ẹ fẹ́ bá Islam jẹ́ ni ẹ lé lọ́hùn àdìsí tẹ́ ẹ mọ̀ sọ pé sọ Bukhari ló wà tó sì sí bẹ́ẹ̀.
Ètò láyé.
Ẹ mú Kùránì wá ibi tí ẹ mú wánu Kùránì ibi tẹ́ sọ pé àwọn ń sin òkúta, ẹ mú wánu Kùránì tẹ́ bá ti mú ọ tán.
Ètò Ètò láyé. Ètò láyé, ẹ má ẹ má ẹ má Now
Tẹ́ bá ti mú wánu Kùránì, èmi náà mọ̀ sí tẹ́ ń ṣe.
Ẹ
now àfa ẹ
ms ó lè gbé mi sí big screen kí n ṣú ẹ̀ fún wọn ní online. Wọ́n sọ pé ẹ̀hún yẹn ni.
Ok, bóyá.
Àní no, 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 ẹ fàdí sílẹ̀, ẹ mú Kùránì wá.
Ẹ má wọrí, ọjọ́ fẹ́ ah, ẹ tún fẹ́ ẹ tún sá fún àdìtì ni.
No, lọ́dọ̀ tàwa ibi táwa ti ń kẹ́kọ̀ọ́, wọ́n ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́.
Ẹ má wọrí ẹ má wọrí àfa, ẹ wo, ẹ wo.
Ẹ mọ́ tí wàá dẹ̀ máa tú fún yín ju kẹ́ máa wá wíwì.
Ẹ wo òun òun
Ó yẹ ẹ mute, ẹ máa wò, wọ́n fẹ́ gbé wá live and direct.
Ah, òun ló tún bá yín gbé wá láti orí system yẹn.
Ó yá.
No, Humanity ṣe lè ṣe báyìí, ṣe lè search ẹ̀ láti bẹ̀rẹ̀.
Ó yẹ tún ká.
Of course, ah, ìyẹn ló simple jù. Òun ni Sahih Bukhari.
4376 4377, òun yẹn.
437, yeah.
Láti fi space sí.
Lélẹ̀ adẹ click ẹ̀.
Òun yẹn ẹ.
Mọ o, wọ́n dẹ̀ fún yín pẹ̀lú lágbára nílé tó ní bíbá tẹ́lẹ̀ ẹ máa gba kéwù ni ẹ dẹ̀ ń wíwì kúwì lẹ́nu.
Èmi náà kò. Ok, ẹ jẹ́ kí n bá yín ṣe báyìí so that ẹ lè rí at a glance. Alpha ṣe máa lè tú báyìí. Bóyá tó bá dẹ̀ jẹ́ pé system yẹn wò pé kò dá mo lè bá yín lò mí o.
Àfa ẹ lè àfa ẹ máa yí fóònù, ẹ máa yí fóònù yín sẹ́gbẹ̀ẹ́, ẹ máa slant ẹ̀.
Sẹ ilẹ̀ ń lẹ̀ fúnra yín sẹ́, èmi ò ní tìbá kankan pẹ̀lú ẹ̀.
No, eléyìí ò ní nǹkan
Ṣé ẹ̀sùn ni ẹ lé lé orí ilé mọ́ kíní jàre.
Ẹ mú Kùránì wá ibi tí Kùránì ti sọ tó sọ. Ṣé ń gbọ́ mi? Hello?
Torí pé ẹ ti rí pé àbọ̀kúta ni ẹ fẹ́ kà á, ẹ wá sọ pé àwa là ń.
Hello? Àní mi ò hello, ẹgbọ́n tí mo sọ, ẹ mú lè dá yín láwọn lórí àdìsí, ẹ mú àyà Kùránì wá sẹ́ èmi ò ní èmi ò ní mọ̀kọ́rọ́ náà kankan pẹ̀lú àdìsí tẹ̀ mú wá.
Ẹ farabalẹ̀ gba kéwú náà. Ẹ ń kọ́ kéwú bíbá ẹni ẹ gba kéwú.
Ẹ mú Kùránì wá tó sọ, àdìsí ò gbọdọ̀ tako Kùránì. Tádìsí bá ti lè tako Kùránì nílò nínú Islam. So ẹ mú Kùránì kankan wá tó ti sọ̀rọ̀ ìtẹ́ sọ pé àwọn wà jáda
Ṣé kìí ṣe pẹ̀lú àfà ẹ yí gbogbo ẹ ẹ ní sùúrù àfà, àfà ẹ ní sùúrù, ẹni little thing, ẹ ní sùúrù àfà, ẹ ní sùúrù.
àwọn òkúta àwọn wá ń sìn. So ẹ mú Kùránì tó sọ bẹ́ẹ̀ wá. Tẹ́ bá ti lè rí ajẹ́ pé lọ́lẹ̀ ń pẹ́ lọ hún nìyẹn. Àdìsí ò gbọdọ̀ tako Kùránì. So ẹ lọ wo
Ẹni little thing, ẹ máa sá lọ sínú Kùránì.
Ẹ lọ follow page Mudiru Markaz ní Facebook, ẹ mọ gbogbo àwọn lẹ́ṣọ̀ ilẹ̀ mọ̀ gbọ́.
Ẹni little thing, ẹ máa sá lọ sí Kùránì.
Àwọn náà kọ́ ní Islam.
Ẹ ní sùúrù, mùtúrì mọ́ríkà tó bá débi gan-an àgbà tó fún wọn, àwọn náà ṣèṣe kìíní.
Big Jose. Big Jose.
Ẹ Sá.
Big Jose.
Mo mọ tí mo sọ, ó dá mi lójú ni ẹ̀sìn tí mo ṣe yé mi ni.
Àfa ń béèrè wípé àfa ń béèrè wípé àfa ń béèrè wípé ká mú Quran verse tí ó sọ wá. Àfa ṣe mọ̀ wípé èèyàn lẹni tí ó sọ ní àwọn tó sọ nǹkan tó wà náà, ṣé èèyàn ló sọ nǹkan tó wà nù Quran ni? Àfa.
So àfa ṣe wọn bẹ́ẹ̀. Èmi ò tiẹ̀ fẹ́ kò sí wàhálà, a fẹ́ lo àdìtì yẹn mọ́. Àáfà ṣe wà ń bẹ̀. Ṣé nǹkan kan ti pa dátà? Àáfà kùwàtù láì. Àáfà kùwàtù láì. Àáfà ti pa dátà. Kí ni mo sọ? Àáfà pa dátà, ó sá lọ. Ah! Ẹ̀yin tẹ́yìn ṣe ìsìlámù yìí, orí yín ti yí. Ẹ̀yẹ tó ó yẹ wá síbi ó ń sọ nonsense. Ah ah ah! Àṣírí ti tú. Àwọn abọ̀kúta. Ẹ̀ wọ́n á sọ pé àwọn kan mi ì tiẹ̀ tí ì fi fídíò wọn, ó ti sá lọ. Fún ara ẹ̀ ló sá lọ, ẹ̀yin èèyàn wa, fún ara àáfà ó ká lẹ̀, kò sọ̀rọ̀. Olúwa ló ní, Olúwa ló ní ẹ̀tọ́ Mike. Olúwa ló níṣẹ́ wà ń bẹ̀. Àwọn ok, àáfà ti send request padà ní àbí network ni.
Ẹ jẹ́ bá wa gbé wọn sókè. Mo rí èèyàn kan tó jọ wọ́n sí.
Ẹ kalẹ́, mo kí gbogbo lé o, àbọrúbọyè, àkó ètò.
Àbọ̀yè bọ̀ yìí ṣe, ẹ káàbọ̀.
Hello.
Àkó àtàárọ̀.
Àdẹ pé àròbẹ sá lọ ni.
Olódùmarè á bá wa ṣe.
Ọ̀dà.
Àròbẹ sá lọ ni, àfà.
Sálọ kẹ̀.
Ok.
Tí mò ń ṣe yé mi, ẹ̀sìn tí mo gbé lọ yé mi.
Ó yá, ó yá, ó yá.
Ẹgbẹ́ Kúránì tẹ gbé jáde, ẹ jẹ́ n tó wò ó.
Ẹ farabalẹ̀ báyẹn sà, ẹ má stress ara yín. Ẹ ti ka àdìtì yẹn wípé wọ́n máa ń sin òkúta tẹ́lẹ̀ tó bọ̀.
Naam. So nǹkan tí mo wá fẹ́ sọ fún yín ni pé hello.
Ẹ sọ pé àdìtì yẹn ẹ ṣe sùúrù sà. Ẹ sọ ẹ sọ pé máa fún yín time, ẹ jẹ́ ká yanjú ilé tá à ń sọ yìí.
Ok. Ẹ máa fẹ́ mi náà níbi àbí tuntun mi kí n máa sọ̀rọ̀ o.
Ẹ sọ pé àdìtì yẹn, ẹ sọ pé dọ̀, ẹ sọ pé àdìtì yẹn, ẹ sọ pé dọ̀ if ni, àbí?
Naam.
Ẹ jọ mọ Pé ahọ́n ni.
Mọ̀ọ́dúnrún mọ̀ọ́dúnrún ẹ lọ hún ni, ẹ hún ní kọ̀rọ̀ yàrá ni.
Ok, mo ti gbọ́. Mo wá fẹ́ bi yín báyìí sá, kí Islam tó bẹ̀rẹ̀ rárá rárá, kí ṣe lè sọ pàtó àwọn nǹkan tí wọ́n ń sìn kí Islam tó bẹ̀rẹ̀ nílẹ̀ Lárúbáwá?
Bẹ́ẹ̀ni. Naam.
Ṣe lè sọ fún wa?
Nǹkan tí wọ́n ń sìn láwọn Júù tán jẹ́ àwọn tí wọ́n sàdí.
Júù bá wo ṣé àwọn Lárúbáwá là ń sọ náà, èwo ló kàn yín pẹ̀lú àwọn Júù? Àwọn Lárúbáwá nílẹ̀ Lárúbáwá, àwọn Kùrẹ́ṣì, ìran Kùrẹ́ṣì, ìran Muhammadu, kí ni nǹkan tó ń sìn kí Islam tó bẹ̀rẹ̀?
Àwọn Kánú ya'buduna al-asnama, wọ́n ère náà ń sìn, àwọn òòṣà, àwọn ère náà ń sìn ère.
Wọ́n sin ère Àti kí tún ni?
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe ère nìkan. Ṣe ẹ má gbàgbé three, ẹ má gbàgbé pé 360 deities ni wọ́n ní.
Àgbogbo àwọn
Kò ń ṣe ère nìkan. Wọ́n ń sin ère, wọ́n ń sin ìràwọ̀, wọ́n ń sin òṣùpá, wọ́n ń sin iná. Àbí mo parọ́?
Ok. Ẹ parọ́, ẹ parọ́, ẹ parọ́.
Òkúta náà pẹ̀lú Òkúta náà pẹ̀lú nǹkan tó ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo parọ́ pé òkúta wà ń bẹ̀?
Ẹ parọ́ náà.
Ẹ̀hẹ́n. So àdìsí tẹ ka yẹn pẹ̀lú nǹkan tá a jọ sọ, tèmi àti yín jọ agree, àdìsí yẹn correct, authentic ni. Now, nígbà tèmi àti yín ti jọ agree wípé ẹ
No, ẹ lè sọ pé kàn ẹ no, tó bá yá sí pé ẹ bá fẹ́ ṣe rìn tí báàrò ẹ lọ sí ọ̀dọ̀ àwọn ti tàkọ́kọ́ tó pàànà bí dé. Ṣùgbọ́n tó bá yẹ pé
Àwọn ti àwọn àwọn ti tàkọ́kọ́ yẹn náà ni a sì ń sọ.
Ok, ẹ ti wà lójú ọ̀nà.
Àwọn ti ta àwọn àwọn ti tàkọ́kọ́ yẹn, wọ́n ń sin òkúta kí Islam tó bẹ̀rẹ̀, àbí wọn ò máa sìn? Ó yá, ó yá, ó yá, àáfà, mò ń bí yín ni. Mo ní àwọn tàkọ́kọ́ yẹn kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ń sin òkúta àbí wọn ò máa sin òkúta?
Mo gbọ́ yín, mo gbọ́ yín. Hello. Now. Ah, ẹbọ náà ṣe lọ́nà fi gbá nàbí jìde sí hàn. Àwọn ẹbọ tó ń ṣe náà nù.
Wọ́n ń sin òkúta àbí wọn ò máa sin òkúta? Ẹ sọ kínní kó clear, kó yá àwọn èèyàn tó wà níbí.
Ẹ wọ́n ń sìn, wọ́n ń sìn.
Ẹ wọ́n ń sin òkúta. Ẹ ṣe. Kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ń sin òkúta. Now, kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti kọ́ Kaaba, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àáfàá mi ìṣòwò ẹjú ti lọ o.
Wà ń bí, mo wà ń bí, mo wà ń bí.
Ẹ tẹ́ bá ti kúrò lórí kinní yẹn, àní mọ̀ pé àní gbọ́ yín. Mo ní kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti kọ́ Kaaba, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ah, ó ti ń bọ̀ látòrí orí ànábì wa Adam.
Kí Islam tó ìgbà kan ṣáà ní Islam bẹ̀rẹ̀, torí mi mọ bẹ́ẹ̀ yẹn àfáà yìí ṣe máa ń ṣe báyìí.
Náà gbogbo àwọn ànábì Ọlọ́run bá tẹ́ dé yẹnyẹn, tẹ́ dé yẹnyẹn nínú tẹ́ bá fẹ́ sọ nínú ọ̀nà Quraish.
Ah,
Kí Islam tó bẹ̀rẹ̀, bọ̀ Islam ti ń bẹ̀rẹ̀ látòrí gbogbo àwọn ànábì Ọlọ́run bá Islam wọn mú wa.
A sì máa ó dà pé bẹ́ẹ̀ yẹn a tún sì máa padà Ẹ má wọrí sá, ẹ má ẹ má kánjú, ẹ má kánjú bọ̀.
Mo sì ní bí àyà bíi, mo ní bí àyà Kùránì bíi 10 tí mo lè kà fún yín tó jẹ́rìí.
Nǹkan tá a bá bí yín ni kẹ́ ẹ máa sọ, a kì í fẹ́ kẹ́ ẹ máa gbé wa lọ síbòmíì.
No, ah, mo ẹ jẹ́ mo gbé lọ náà.
Ẹ jẹ́ ká dúró lórí ibi tá a wà. Ah,
Ah, ẹ ẹ ti ní sí ìdájọ́ gbogbo nǹkan tẹ́yìn sọ nísìnyí, èmi ò tí mọ̀, èmi ò tí gbọ́, èmi ò tí ìmọ̀ tí ń bẹ láàtẹ̀ mi ò fi ń bá yín sọ̀rọ̀. Èyí ti ní ìpalẹ̀mọ́ pé ní tẹ́fẹ́ fi takò mí ní ìbọn, èmi ò tí ní ìpalẹ̀mọ́.
Ẹ dákẹ́ jọ, ìmọ̀ tó wà lára
Tẹ́ ẹ bá tí wà ní
Ẹ lè dá mi lákẹ́ ẹ lè dá mi lákẹ́, ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ náà, ẹ lè dá mi lákẹ́.
Ms ms Ms
Yes.
Irọ́ olódo.
Bàbá ètò láyé, mo kí bàbá olúwayé.
Ní tí ò bá yé ilé sọ pé mọ̀ bàbá ètò kíní kan yìí.
Àfáà bá yín lọ náà, ms àfáà ń bá yín lọ.
Ẹhẹ́n.
Ẹjọ́ máa gbé lọ bẹ́ẹ̀ wọ́n bá
Mo ń bẹ́ ms, mo ń bẹ́ ms ms àbí kí ni mo ń bẹ́ ms lọ́jà rí. Bàbá tó sọ̀rọ̀ kó má sọ̀rọ̀ mọ́, ẹ jáwọ́ èmi àti ms jọ máa sọ̀rọ̀, ọ̀gá yín gangan nu.
All right, ẹ ṣe. So èmi àti yín ti èmi àti yín ti gbà wípé kí Ìsìláàmù tó bẹ̀rẹ̀, wọ́n máa ń sin òkúta.
Ẹ ṣeun.
Ẹni bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, nígbà tó dúdú.
Ẹ̀hẹ́n. Kí Ìsìláàmù tó bẹ̀rẹ̀.
Kí Muhammad tó dé.
Kí Muhammadu ló Mi fẹ́ kọ́kọ́rọ̀ yẹn dàrú ṣe get now.
Mo ń gbọ́ yín.
Kí kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti kọ́ Kaaba, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Okay, sir. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
No.
Ṣé bẹ́ẹ̀ kọ́ lẹ mú bẹ́ẹ̀?
Gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tán wá yẹnyẹn sẹ́, Ìsìláàmù náà mú wá.
Ó data.
Ìsìláàmù gbogbo wọn mú wá.
Tó bá jẹ́ pé Islam ni gbogbo wọn mú wá, àáfà, kí ní common sense ni, kò ní sí nǹkan tó ń jẹ́ àsìkò jàìlíyà, kò ní sí ìgbà kan tó jẹ́ pé ìgbà tí Islam ò tí bẹ̀rẹ̀. Ìgbà kan ní Islam bẹ̀rẹ̀.
Yóò dáa fún
Àáfà, ẹ jẹ́ àáfà, àáfà.
Ẹ jẹ́ explain fún sir.
Ẹ má explain anything, ẹ má explain anything. Ìgbà kan ní Islam bẹ̀rẹ̀, àwọn ọgbà kan kò sí Islam. Àwọn tó wà lórí ètò tẹ́ tá àwa tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ọpọlọ wa pè náà, ẹ ò kàn, ẹ ò lè dribble wa.
Wàláì.
Ẹhẹ́n, ìgbà kan Islam ò sí rárá. Muhammadu ló mú Islam wá bọ ipe pé àwọn kan ẹ tẹ́ fẹ́ padà pé ẹ àsìkò Ádámù mùsùlùmí ni, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó yẹ jẹ́ explain, ẹ jẹ́ explain ara mi.
Ẹ má tí explain, ẹ má yẹ ká ṣe fi bẹ̀yẹn lẹ̀. Òkúta yẹn la kọ́kọ́ fẹ́ yanjú. Kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ti ń sin òkúta. Kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti kọ́ Kaaba. Kí Islam tó bẹ̀rẹ̀, òkúta Hajaratul Aswad, wọ́n ti ń sìn àbí wọn ò tí ì máa sìn kí Islam tó bẹ̀rẹ̀?
Ṣé kí mo ti lè sọ̀rọ̀ àbí?
Mo bí ń béèrè ni.
No, ìbéèrè tẹ́ bí mi yẹn, èmi ò fi sọ̀rọ̀ ni, èmi ní dáhùn ìbéèrè tẹ́ béèrè yẹn.
Kí ló tẹ́ lè dáhùn béèrè tí mo béèrè?
Ṣé mo lè sọ̀rọ̀?
Ah, ẹ sọ̀rọ̀ bọ̀ àáfà Àáfà, ìbéèrè tí mò ń
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pọ̀ náà níbi ọ̀rọ̀ tí máa sọ náà níbi dáhùn ìbéèrè tẹ́ béèrè yẹn.
Sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ó yẹ sọ̀rọ̀.
bí yín, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́ ni mò ń bí yín.
No, mi ò, èmi kọ́ ni màá sọ pé bẹ́ẹ̀ ni màá explain fún yín ọ̀rọ̀ mọ́ ni.
Ó yá ó yẹ ó yẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Yóò dáa fún yín. Irú àwọn tí mo mọ̀ fẹ́ ni sẹ́ẹ̀ rí Ànábì wa Adam tó wá, kò sí nǹkan kan tó wá polongo fún wa tó ju Islam lọ. Tá máa ń sọ̀rọ̀ pé asiru jahili ni, asiru Abasi ni, asiru àwọn asiru tẹ̀ dákọ yẹn lórí àwọn Kùráìṣì ni, torí pé Ànábì wa Ibrahim tó ń jẹ́ bàbá àgbàgbọ́ gangan, Islam ló náà mú wa. So òòṣà tó bá rí pé wọ́n ń sin òòṣà kan hàn, wọn ò ṣe kinní kan, àwọn ìjókòó àwọn ìran Kùráìṣì, torí inú ìran àwọn Kùráìṣì, asilu wọn ẹlẹ́bọ ni wọ́n. Ìpìlẹ̀ wọn gangan ẹlẹ́bọ ní, olóòṣà ní, òòṣà àná máa ń sin gbogbo nǹkan tó yẹ pé wọ́n kó wọ táwọn kan náà kó mọ́ra lónìí, páwọn náà fẹ́ mọ̀ sin làwọn náà sìn. Ẹ̀hẹ́n. So èyí ń sara Islam. So pé a sọ pé àwọn òkúta kan wọ́n ń sin àbí wọn ò sin, wọ́n ń sin òkúta tẹ́lẹ̀, ṣùgbọ́n Hajaratul Aswad yẹn kì í ṣe òòṣà tán sìn ni.
Alright, ẹ yẹ kí n wá padà, ẹ wá yẹ kí n wá padà bí ẹ ti sọ̀rọ̀, yẹ kí n tún wá padà bí ń béèrè yẹn káwọn èèyàn kó lè yá àwọn èèyàn.
Ara bàbá ìbàlẹ̀.
Wọ́n ń sin òkúta kí Islam tó bẹ̀rẹ̀, wọ́n ti kọ́ Kaaba kí Islam tó bẹ̀rẹ̀.
Now bẹ́ẹ̀ni.
Hajaratul Aswad.
No, nínú ìran Kùrẹ́ṣì, ẹ má fi ìran Kùrẹ́ṣì sí o.
Èwo ni ìran Kùrẹ́ṣì? Ìran wo l'Ádàm?
Islam tí ń bọ̀, gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tó wá yẹ́nyẹ́.
Ìran wo ni Adam?
Ànábì wa Adam.
Ìran wo ni Adam?
A lè sọ pé ìran báyìí, a lè sọ pé ìran báyìí nítorí ìtàn tí gbé adé bẹ̀.
Kí wàá ló dé tẹ̀yìn tẹ̀yìn àfa yìí kí wàá tẹ̀yìn àfa yìí wá ń ṣe báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Nǹkan tá a bá bí yín ni kẹ́ ẹ dúró.
Bó
Nǹkan tá a bá bí yín ni kẹ́ ẹ dúró lórí ẹ̀, ẹ yé bẹ́ kiri. Now, ìbéèrè mi again, Hajaratul Aswad, wọ́n ti ń sìn
Ẹ ẹ
Now
kí Ìsìláàmù tó bẹ̀rẹ̀ àbí wọn ò tí ì máa sìn ín?
Òkúta Hajaratul Aswad yẹn èso sàtàn sìn.
Alright, ẹ ṣe. So
Ẹ àfà, kí wàá ní 360 idol, kí ló ń wá nínú Kaaba ń gbà yẹn tí ẹ bá sọ pé gbogbo wọn, ẹ claim pé gbogbo wọn mùsùlùmí ni wọ́n?
Níbo lẹ́yìn ti rí pé 360 idol ń bẹ nínú Kùránì? Níbo lẹ ti rí?
Mi ẹ ní ẹgbọ́n kan tí mo sọ, 360 idol, kí ló ń ṣe nínú Kaaba?
Big
Kaaba ni mo sọ, Kaaba.
Níbo lẹ́yìn ti rí pé ń bẹ nu, níbo lẹ́yìn ti rí pé ń bẹ nu Kaaba?
Big Big Joes, Big Joes, ẹ má stress ara yẹn, jẹ́ kí n play, ẹ jẹ́ kí n play, kí n kọ́kọ́ gbé ẹ̀rí jáde. Máa ẹ̀yin èèyàn mi, máa kọ́ gbé ẹ̀rí jáde.
Tẹ́ bá tún mú àdìsí wá, tẹ́ bá tún mú àdìsí wá, ẹ̀ tún rọ́ọ̀lù ẹ̀.
Òun ẹ má wọrí ìjàre.
Ẹ mú Kùránì wá.
Ẹ̀yin èèyàn wa, ṣe rí òkúta tí Àkànbí gbé sí yìí, ojúbọ aláì, òkúta Hajaratul Aswad yìí, òkúta yìí, kí Islam tó bẹ̀rẹ̀ wọ́n máa ń sìn. In fact, Muhammadu gan sọ wípé òkúta yìí máa ń juwọ́ sóhun, ó máa ń kí òun wípé, ah, asalaamu alaikum, asalaamu alaikum Muhammadu, kí Islam jẹ́ sí bẹ̀rẹ̀ ìyẹn òkúta yìí.
Bọ́lẹ̀.
A máa gbé jáde.
Hello.
Àwa ò kì í sọ̀rọ̀ lórí àwọn bí àwọn èèyàn tó wà níbí mọ̀ wá.
Ms afa Afa ìmá àbí ìmáàmù lẹ́pẹ̀rẹ̀ yín.
Mo fẹ́ play fídíò.
Ẹ jọ, ẹ jí ká farabalẹ̀ fúnra wa. Àní rírí tèmi rí yín, mi rí yín nírí ẹni tó wá learn. So bọ́yọ́kọ̀ wù yín kẹ́ wá sọ̀rọ̀ ni, I don't know. Tẹ́ bá mọ̀ pé bá fẹ́ learn, ẹ farabalẹ̀. Ọ̀rọ̀ tó bá ń bí yín ni kẹ́ answer, so that èyí tẹ́yìn náà bá béèrè, wọn á lè dá yín lóhùn. Bọ̀ bẹ́ẹ̀ yín ṣe bẹ́ẹ̀ yín ṣe ẹ ní sùúrù.
No, ìmọ̀ tẹ́mi gbé lọ́wọ́ yé mi, mi fẹ́ wá kọ́ yín lẹ́kọ̀ọ́ bí náà ni.
Ọdún mélòó lẹ lò ń lé kéwú?
Ms bàbá, mo fẹ́ bá sọ̀rọ̀ kí sẹ́yìn.
Ọdún mélòó Ọdún mélòó lẹ lò ń lé kéwú?
Ms mo fẹ́ bá sọ̀rọ̀. Ná.
Ọdún mélòó lẹ lò ń lé kéwú?
Sẹ́mi?
Ẹ.
Ah, mo lo odidi ọdún 8 tó gbóná nílé kéwú tí mo sì lọ́kọ́ yé mi.
eight years. Ok.
Now.
Iṣẹ́ wo lẹ wá fi ń ṣe báyìí?
Sẹ́mi?
Ẹ.
Ẹ fi ní àtọ́lọ́wọ́n bá mi lẹ̀, ẹ má wọrí, ẹ jẹ́ mi àti ọ̀rọ̀ tá à ń sọ ni ọ̀rọ̀ ọmọ là ń sọ.
No. Ṣe ok ń sìn ẹ níṣẹ́ báyìí?
Mo níṣẹ́ náà.
Ẹ bí nǹkan tí mò ń béèrè yín nìyẹn, iṣẹ́ wo lẹ fi kéwú ṣe?
Ẹ I'm a farmer, I'm a farmer.
Ah, that's good. Àwọn nǹkan tá a nídìí náà nìyẹn, iṣẹ́ gidi lẹ ń ṣe.
Ẹ ṣe rí ibi tẹ wá
Bẹ ìkéwú tẹ ẹ ní sùúrù, Big Joes, kéwú tẹ kọ́ fún ọdún 9 yẹn, iṣẹ́ wo lẹ jẹyọ, technique wo lẹ jẹyọ lára ẹ̀?
Now. Èmi fi ń pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba mi láti fi lè gba aládá tí má déwájú Ọlọ́run.
Ọlọ́run gbéṣẹ́ fún yín ni?
Àná mà náà ó gbéṣẹ́ fún wa náà. Ṣé mú ibi tó ti gbé wá fún Ọlọ́run ní
Níbo níbo ni Ọlọ́run ti gbéṣẹ́ fún yín?
Nínú Quran ló ti sọ.
Inú Quran báwo? Ah, ṣé Ọlọ́run Ọlọ́run ní Ọlọ́run ló ní Quran ni?
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ọlọ́run ló ní, ẹ jẹ́ n explain fún yín kíkà fún yín.
Ifá ẹni sùúrù, á lọ bẹ̀yẹn, Ifá lóhun Ọlọ́run ọba, Kùránì Allah ni. Níjọ́ wo lẹ́yìn àtàlá?
Níbo lẹ́yìn ti rí?
Ẹni sùúrù, Ìjọ wo lẹ́yìn àtàlà pàdé tó fi gbéṣẹ́ fún yín?
Ah, ó rán òjíṣẹ́ sí a ní òjíṣẹ́ tó wá rán sí a ní wá ń jíṣẹ́ fún wa.
Ìjọ lẹ pàdé tí Mọ́mọ́dù fẹ́?
Wà fi kún rọ̀ṣúlù hu òjíṣẹ́ Ọlọ́run bá bẹ láàrin wa tó wá jíṣẹ́ fún wa Muhammad ni.
Ìjọ wo lẹ pàdé? Ìjọ wo lẹ pàdé? Ìjọ wo lẹ pàdé àti Mọ́mọ́ tó fi jíṣẹ́ fípẹ́ mọ́ jíṣẹ́ àlá kiri? Àbí ọ̀kẹ́ wù yín?
Sílísílà ni a ńjọ́ lẹ́yìn náà pàdé Ọ̀rúnmìlà tẹ́ fi ń tẹ̀lé lónìí?
Àbí ọ̀kẹ́ wù yín kẹ́ ṣiṣẹ́ ni?
Ńjọ́ lẹ pàdé Ọ̀rúnmìlà? Ńjọ́ lẹ pàdé Olúbíkí tẹ́ fi tẹ̀lé àtọ̀rúnmìlà?
Ṣé mo sọ fún yín mo sọ fún yín pé mò ń tẹ̀ lọ́rùn, mo sọ fún yín pé mò ń tẹ̀ lọ́rùn mi là
Ok, ẹ ṣe ìṣẹ̀ṣe báyìí.
Tí ìṣẹ̀ṣe míì pé èèyàn ń tẹ̀ lọ́rùn mi là ni. Àbí tí bá àbí tí bá tẹ̀ lọ́rùn mi là sọ Ọ̀rúnmìlà ṣe tí bá tẹ̀ lọ́rùn mi là sọ Ọ̀rúnmìlà ṣe babalá bàbá mi ni.
Ah, ẹ bá ọmọ ṣé ó dá sọmọ Oòduà ní abẹ́ ìsọmọ lẹ́yìn Oòduà? Ẹ fẹ́ takò Oòduà? Ẹ̀hẹ́n, ṣé ẹ fẹ́ tẹ̀lé Ọ̀rúnmìlà àbí ẹ fẹ́ yà lẹ́yìn Ọ̀rúnmìlà àbí ẹ fẹ́ dojú tọ̀ Ọ̀rúnmìlà?
Tí tí n bá tẹ̀ lọ́rùn mi là, tí n bá tẹ̀ lọ́rùn mi là, Ọ̀rúnmìlà deserve láti tẹ̀lé torí bàbá mi ni ọ̀dẹ̀ fi mí mọ̀nà.
Náà Tèmi náà bá tẹ̀lé tèmi náà bá tẹ̀lé ànábì, ànábì dìsáàfù ẹ̀, Ọlọ́run dìsáàfù ẹ̀ láti tẹ̀lé torí òun ló ṣiṣẹ́ lára mi, òun ló ṣiṣẹ́ lára yín, ẹ̀yin náà ẹ̀kàn yálà ìmọ̀rí sọ́lọ̀ ni.
Ọ̀dẹ̀ fi ohun tọ́tọ́ kalẹ̀. Kí ni ìwúlò? Ọyẹ sọ ọyẹ sọ ọyẹ sọ wúlò ànábì fún wa. Ọyẹ sọ wúlò ànábì fún wa.
Ìwúlò ànábì ni pé ìwúlò ànábì ni lára ìwúlò ànábì ni pé kó tó di pa ànábì dé, àwọn tí wọ́n jẹ́ àwọn ẹlẹ́bọ Mọ́kà, wọ́n á máa rí àwọn ọmọ mọ́lẹ̀ láàyè, ṣùgbọ́n ànábì ló wá dé pé ah, ẹ má pa táyà ọmọ ọlọ́mọ jẹ́ mọ́. So nínú wọn tó yá sí pé sírísìlà iná lẹ́yìn náà wá gbà lọ́wọ́ wọn tó yẹ pé ẹ máa já ẹ máa jájá lórí sórí òkun.
Ok. Kán tó bí ẹni sùúrù ẹni sùúrù, kán tó bí ànábì, àwọn ará Sàwúdí wọ́n máa ń rí obìnrin mọ́lẹ̀ láàyè.
Ẹ̀hẹ́n, ṣẹ́bẹ̀ yìí náà ti kà bẹ́ẹ̀.
Ok. Ta ló wá bí ànábì?
Ẹ́
Ta ló bí ànábì?
Abdullahi ló bí, Abdullahi ló bí bàbá rẹ tó náà jẹ́ bàbá bàbá.
Ta ìyá wo ló bí ànábì? Gbà tẹ ni wọ́n rí àwọn obìnrin mọ́lẹ̀ láàyè, ìyá wo ló bí ànábì?
Ah, ṣé ẹ máa gbọ́ mi? Ẹ má sì mí gbọ́ yé, mo mọ tí mò ń sọ.
Ẹni pé ó ti sú sí yín lẹ́nu, ó ti buyọ̀ sí báyìí.
Kò lè no, ah, sẹ́mi nìkan ẹ rí pé mi nìkan náà mo dúró, ẹ rí pé mi nìkan, ẹ rí pé mo stand, mo wà fixed, mo face ẹ̀yìn bíi 10.
Ìyá ẹni ẹni sùúrù ẹni wọ́n rí wọ́n rí àáfà Àáfà, èmi ò ń ráyè láti máa sọ nǹkan tí ò bá làákàyè mu. Nǹkan tẹ́mi béèrè lọ́wọ́ yín ni pé ẹni wọ́n rí obìnrin mọ́lẹ̀ ló yẹ nílùú Sàwúdí nígbà yẹn kó tó di pé ànábì dé.
Now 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 Now
Ìgbà tánábì wá dé, ó wá stop ẹ̀ pé kó má rí obìnrin mọ́lẹ̀ láàyè mọ́, pé nǹkan tí ò dáa ni lóòótọ́.
Now now
But nǹkan tẹ́mi fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé tẹ́ bá ní wọ́n rí obìnrin mọ́lẹ̀ láàyè ńgbà yẹn, ta ló wá bímọ mọ́dù? Obìnrin wo ló bímọ mọ́dù tó ń fi rí wọn mọ́lẹ̀ láàyè?
Ẹ̀hẹ́n, yóò dáa fún yín. Ìrọ́dọ̀ Ọlọ́run bá nìyẹn, ìrádọ̀ Ọlọ́run bá yín tí Ọlọ́run bá fẹ́ ṣe gangan nu. Ẹ rí i pé ẹ máa mọ ẹ jẹ́ n fèsì ọ̀rọ̀ yín o.
Ok, ta ló wá bí? Ok Ok, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ bàbá.
Ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Explain ní nìkan kan náà fẹ́ gbọ́, ẹ jẹ́ mi náà explain fún yín náà. Ẹ jẹ́ n sọ̀rọ̀ mọ́ fún yín.
Mútu ẹ.
Ẹ rí i pé ànábì wa Ibrahim tó jẹ́ baba ńlá ànábì wa, tó jẹ́ baba ńlá kú baba ńlá ànábì wa Muhammad, yóò dáa fún yín.
Alayhi salatu wa salam.
Ẹ̀hẹ́n. So níjọ́ tí wọ́n bí ànábì wa Ibrahim lọ́jọ́ náà lọ́hùn, ọdún náà náà lọ́dún tí wọ́n ń pa àwọn ọmọkùnrin, tí Nàmúrúdù tó yẹ pé òun ní ń pa àwọn ọmọkùnrin lọ́dún náà lọ́hùn. Ọlọ́run sì sọ bàbá rẹ̀ náà lóòsà níjọ́ tó fẹ́ bímọ ni ó ní kí wọ́n gbé lọ sí ẹ̀yìn ìlú ní ibẹ̀ náà bí sí. So tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan láyé yìí, kò sí nǹkan tọ́lọ́run bá fẹ́ ṣe tí ò ní mú ṣẹ. So ìyẹn Ọlọ́run ọba nìkan ló yé bí ṣe ṣiṣẹ́ rẹ̀.
Ah, èmi fẹ́ kọ́rọ̀ mọ́ takora wọn.
Bàbá Kò takora wọn.
Èmi fẹ́ kọ́rọ̀ máa takora wọn. Ọ̀rọ̀ Ibrahim kọ́ là ń sọ, ọ̀rọ̀ ànábì là ń sọ.
Ah, ẹ̀pẹ̀ rí ni ẹja mú tó jìnnà wá ká fi mọ tó súnmọ́.
Ẹ sọ pé ẹni sùúrù. Ẹ̀rí kọ́ nìyẹn. Ìkan tí mo béèrè lọ́wọ́ yín ni kẹ́ answer. Ìkan tí mo béèrè lọ́wọ́ yín lélẹ́yìí, tẹ̀ bá gbọ́ dáadáa kí n tún repeat fún yín. Ẹ̀yin lẹ débí báyìí, mo béèrè lọ́wọ́ yín pé kẹ́ sọ ìwúlò ànábì fún wa. Ẹ lánàbì ló dé sílùú Saudi. Thank God pé ẹ̀dá kọlẹ̀ Yorùbá àbí ẹ̀dá kọlẹ̀ adúláwọ̀. Saudi nílẹ̀ àwọn Arábù tí wọ́n ti tọmọ tí ń bá ìyá ẹ̀ sùn.
No, kò dé sílẹ̀ Yorùbá, kò dé sílẹ̀ Yorùbá náà.
Ẹni sùúrù.
Wọ́n kàn rán sí gbogbo wa ni.
Ilẹ̀ Saudi ni orílẹ̀-èdè tọmọ tí ń bá ìyá rẹ̀ sùn, tí ẹ̀gbọ́n tẹ́gbọ́n títí ń fẹ́ ọmọ àbúrò nílùú Saudi.
Gbogbo anáran sí àti ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá, gbogbo ẹ̀ lẹ́yìn sí.
Now ẹ wá ní kẹ́ sọ ìwúlò Mọ́mọ́dù yẹn. Ẹ wá ní Mọ́mọ́dù ló dé sílùú Saudi o, pé kó tó di pé mọ́mọ́ gbà tí Mọ́mọ́dù ò tí ì dé, wọ́n máa ń rí obìnrin mọ́lẹ̀ láàyè tó bá ti bí obìnrin. Ẹ̀rí lèmi wá béèrè lọ́wọ́ yín pé tẹ bá ní kó tó bí Mọ́mọ́dù lọ́mọ, wọ́n máa ń rí obìnrin mọ́lẹ̀, ta ló bí bàbá Mọ́mọ́dù Abdul? Ta ló bí Mọ́mọ́dù? Ẹ gbàgbọ́ yé mi yẹn, torí pé ìdí ni pé wọ́n bá ń rí yàn mọ́lẹ̀, kò yẹ kí wọ́n bí Abdul lọ́mọ débi pé ẹni sùúrù, débi pé Abdul náà máa fẹ́ yàwó, òun náà máa bí Mọ́mọ́dù.
Mo ń gbọ́ yín. Èmi náà explain ni, ní explain.
Ó yẹ kó ti rí gbogbo àwọn obìnrin yẹn mọ́lẹ̀. So gbogbo àwọn sàwáwù Mọ́mọ́dù tí wọ́n jọ ń jalè kiri nílùú Sàwúdí gbà yẹn, àwọn obìnrin wo ló bí wọn tán fi rí wọn mọ́lẹ̀ ńgbà yẹn? So àlàyé yẹn nìkan la nídìí.
Náà ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Ẹ yẹ sọ̀rọ̀.
So ẹja mú un tí ẹja fi àwọn ọ̀rọ̀ yẹn wéra wọn kó yá sí pé àwọn tí ń gbọ́ àná ò fi lè wọ́n fi lè rẹ́ kọ̀kọ́ tó pọ̀. Ṣé rí Ọlọ́run bá wa yìí Ẹ́
Kọ́ ta fẹ́ kọ́ lára tí yìí.
So ṣe ẹ̀rọ Ọlọ́run ọba wa yìí,
Ní à ń gbádùn yẹn, máa gbóhùn sókè.
Ẹhẹ́n, ní tó bá fẹ́ ṣe ní òsì, tó bá yá sí wípé Ọlọ́run ọba, nígbà tó yá sí pé Ọlọ́run ọba ló ó fẹ́ mú Muhammad jáde.
Ẹ máa lo Allah, ẹ jọ, ẹ máa lo Allah kọ́rọ̀ yẹn fi lè yé àwọn èèyàn.
Pé ok Ọlọ́run ọba, Ọlọ́run ọba Allah, Ọlọ́run ọba Allah, Ọlọ́run ọba tèmi tí ń ṣe Allah.
Ìlú Saudi la wà báyìí.
So nígbà tó yá sí pé ó fẹ́ mú Ànábì wa nígbà tó yá sí pé ó fẹ́ mú Ànábì wa Muhammad wá láti fi lè pa ohun tí ń jẹ́ aburú rẹ, gbogbo ọ̀nà tí ó bá gbà tí ó gbàdé kò sí tá má sì ń di yóò sì máa là ní. So Ọlọ́run ọba ló protect ẹ̀ láti gbà náà títí títí tó fi délẹ̀. Sílísílà yẹn bí ṣe ń bọ̀, Ọlọ́run ọba ní sọ́ bọ̀, ní sọ́ bọ̀ títí tó fi dé. So ìyẹn ìrọ́dọ̀ Ọlọ́run ọba ní ẹ̀ lè tọwọ́ bọ̀ pé yẹn kọ́ ló tí mo ti pa wọn, àbí kí mo fi ṣe kíní kan tí mo fi ṣe gbá tí mo fi ṣàwo, kí ló dé tí mo fi lè pa Ibrahim náà lọ́jọ́ náà lọ́hùn, tó já sí pé ó yè ó sì dàgbà, tó fi wá jẹ́ pé ìmọ́lẹ̀ tí ń bẹ lára rẹ̀ tí ń ṣe aláyé lọ́run Ànábì wa Muhammad, tó fi wá fi lè dípò fi lè wá dé, tó fi bí àwọn bàbá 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 rẹ̀, tó fi wá dáyé, tánàbí fi wá dáyé, tó fi wá padà bí. So ìrọ́dọ̀ Ọlọ́run ọba nìyẹn. Ọlọ́run ọba ló mọ̀ bó ṣe ṣe bẹ́ẹ̀ tó fi ṣe ṣe kò sẹ́nìkan tó lè tọ́ bọ̀.
So gbogbo àwọn ọkùnrin yòókù àtàwọn sábẹ́ rẹ̀ náà, bó ṣe jẹ́ náà nìyẹn. Àwọn obìnrin tó bí wọn yẹn, wọ́n dá wọn sí bó wọ́n ṣe bí àwọn yẹn. Àwọn ọkùnrin tó wà nínú ìlú, ta ló bí wọn tẹ́gbọ́n máa ń pa gbogbo obìnrin?
Ìrọ́dọ̀ Ọlọ́run ọba nìyẹn, kò sẹ́ni tó lè kò sẹ́ni tó lè tọ́ bọ̀.
Ló fi ṣẹ́ gbogbo ìlú ló fi ṣẹ́ gbogbo àwọn ọkùnrin Àwọn kí lẹ̀ ń sọ rẹ̀ nínú ẹgbẹ́ sílà káyìí náà?
Ọlọ́run ọba nìkan tó fi ṣẹ́ wọn kù.
Ẹ gbogbo àwọn ọkùnrin tó wà nílùú yẹn pátápátá,
Ó tí mò ń sọ yé mi náà.
Àáfàá ti dáhùn ìbéèrè pé kò yé àwọn.
gbogbo àwọn ọkùnrin tó wà nílùú yẹn pátápátá tó wà ń bẹ̀, àwọn ọkùnrin tó lé 30 tó wà ń bẹ̀, àwọn obìnrin tó bí wọn kọ́ tó máa ń
Ó kí ni ó yé mi o. Ta ló sọ̀rọ̀?
Àṣẹ òrìṣà.
pa gbogbo obìnrin.
Àṣẹ òrìṣà.
Then ìyá Sàfíyà tó lọ kó lójú ogun náà.
Àkànbí Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba, àáfàá ti dáhùn pé kò yé àwọn. Allah ló mọ̀ wọ́n ní kẹ́ má tọwọ́ bọ̀.
Ó yé mi sẹ́yìn tí mò ń sọ yé mi fún yín. Ó yé mi o.
Ẹ dáhùn ìbéèrè yẹn náà.
Àṣẹ òrìṣà, ṣé ń gbọ́ mi gbogbo lẹ́sà?
Àwọn kìíní ìlú fa wọn wá lọ kó àwọn tó pọ̀ lára wọn. Wọn àwọn fẹ́ nìkan pa.
À ń gbọ́, Àkànbí, à ń gbọ́.
Ẹ̀hẹ́n.
Ọlọ́run ló jẹ́ pé ìmọ̀ tí mo gbé lọ́wọ́ yé mi.
Ok,
Àwọn sẹ́yìn náà ti gbọ́, ó ti ń jábọ́.
ẹ pé àáfàá lè gòkè. Gbogbo ilé àáfàá ní àwọn nìkan làwọn wà lókè.
Sẹ́rí
Àáfàá wo ló wà nísàlẹ̀ tí wọ́n gòkè?
Big Joe, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Big Joe, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín o. Èmi nìkan mo ká mo tó.
Ẹ jọ̀ọ́, àáfà, ìkọ́ tẹ́mi fẹ́ ṣàlàyé fún yín, màá mú tí máìkì mi sí mi ní bá yín sọ̀rọ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Bàbá. Ok, yóò dáa fún yín wa.
Ẹ lọ sílé kéwú. Ẹ lọ sílé Ẹ lọ lé kéwú fún ọdún 8.
Èmi kò fẹ́ bẹ́ẹ̀ nǹkan sọ̀rọ̀ mọ́. Náà. Bẹ́ẹ̀ ni.
Ìkan tó kọ sínú ìwé àdìsí Quran, òun lẹ lọ kọ́ fún ọdún 8. Wọ́n wá béèrè lọ́wọ́ yín pé technique wo lẹ rí yọ, iṣẹ́ wo, ọgbọ́n wo lẹ rí yọ nínú Quran.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́yin kọ́ mọ̀ nípa ànábì Muhammadu pé òun ló dá ẹ sọ wúlò ànábì, orí ìwúlò ànábì lẹ wà. Ẹni kí Muhammadu tó dé, wọ́n máa ń rí obìnrin mọ́lẹ̀ láàyè.
Wọ́n sì máa ń sin òòṣà bẹ́ẹ̀ náà ṣe ń sìn lónìí.
Ẹni sùúrù àtẹ̀sọ̀rọ̀ sàárò obìnrin ìyẹn ló nǹkan tó le jù nìyẹn. Tó yẹ pé Muhammadu ló bá lè dé tó stop kó máa rí obìnrin mọ́lẹ̀ láàyè, èmi ní ò gba Islam.
Òun ló sì wá stop òòṣà. Òòṣà.
Ẹni sùúrù.
Òòṣà, òòṣà. Òun náà ló stop òòṣà o.
Èmi ò tẹ̀ sọ̀rọ̀ sà Tó bá jẹ́ dáadáa lèmi sọ.
Ẹ sọ̀rọ̀ òòṣà mọ́, ẹ sọ mọ́, ẹ fòòṣà kún.
Ẹni sùúrù àfáà, tó bá jẹ́ pé Muhammadu ló lè dé, ló dé báwọn ọ̀rẹ́ rẹ̀ lórí ibi tí wọ́n rí obìnrin mọ́lẹ̀ láàyè, kí Muhammadu wá stop ẹ̀, èmi gá di mùsùlùmí lálẹ́ yìí padà. Ṣé ń gbádùn mi? Màá dẹ̀ máa apologize fún gbogbo mùsùlùmí lágbàáyé. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé nǹkan tẹ́ sọ ọ̀rọ̀ orí ahọ́n ni ẹ̀ lẹ́rìí fún, àtàlẹ́lẹ̀ màá tún bẹ̀rẹ̀ sí ni máa yẹ̀yẹ́ Ìsìláàmù sí. So point méjì tẹ́mi fẹ́ mú wá fún yín nìyẹn.
Ẹ mọ̀ yẹ ẹ bá á pàdé wájú Ọlọ́run.
So now, ẹni sùúrù.
Ẹ múra sí i.
Ẹ sọ fún wa, ẹni Muhammadu ló dé tó pa obìnrin rírì mọ́lẹ̀ tì. Wọ́n á béèrè lọ́wọ́ yín.
Àánú ló ó náà ló dé, ó ló dé tó wá ti ọwọ́ òòṣà bọlẹ̀.
Ẹni sùúrù.
Ẹ sọ̀rọ̀ òòṣà náà mọ́, ẹ má sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀ òòṣà mọ́.
Mo wá mo ẹni sùúrù, màá sọ àti ìdébẹ̀ tí igi bá ré lugi torí ẹ̀ làákọ́ gbé.
Ara rẹ nìyà.
Ẹni sùúrù, àdébẹ̀ yẹn náà. Muhammadu tẹ́ wá ń sọ yìí, obìnrin ló bí lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá Muhammadu Abdu, obìnrin ló bí lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn àbúrò era àbí tọ́líbí àbúkíní kan, obìnrin ló bí gbogbo wọn yẹn. Ibrahim tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ tẹ́ni wọn pa, obìnrin ló bí. Kí ló dé tó fi rí ìyá àwọn Ibrahim dẹ̀ níyì, ó ti wáyé kó tó di pé Muhammadu wáyé.
Bẹ́ẹ̀ni.
Tó àwọn ìyá tó bí àwọn yẹn, sẹ́wọ̀n pé kò sóhun kì í sàwọn ìyá wọn nìkan wọ́n dá sínú àdúgbò, obìnrin pọ̀. Wáyé tí wọn ò fi rí àwọn mọ́lẹ̀ tó ti jẹ́ pé èèwọ̀ ni nílùú Sàwúdí nígbà yẹn, tó bá bí obìnrin wọn bọ̀ lọ rí mọ́lẹ̀ ni. So ẹ fún wa evidence. So ẹ tún wá fún wa ní evidence ẹlẹ́ẹ̀kejì ni pé ibi tí Muhammadu ti dé tó ti ní àwọn obìnrin tẹ́ ẹ rí mọ́lẹ̀ yìí o, ẹ má rí obìnrin mọ́lẹ̀ mọ́. So ẹ̀rí méjì tẹ́ fẹ́ fún wa nìyẹn.
Tẹ́ bá fẹ́ mọ Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Tẹ́ bá fẹ́ mọ ẹ̀kúnrẹ́rẹ́ lórí àwọn ìbéèrè tẹ́ béèrè yìí, lẹ́yìn tí ó bá fẹ́ kí ọ̀rọ̀ ń yé, tí ìrẹ́pọ̀ kàn fẹ́ béèrè pé mo fẹ́ fi gbé lágbájá ṣubú o, ẹ lọ kọ́ ẹ mọ̀ nípa Ìsìlámù, yóò yé yín. Ṣé ti gẹ̀ẹ́sì mi? So ṣe rí, ẹ jẹ́ n sọ̀rọ̀ mi tán, mò ń sọ̀rọ̀ lọ ni.
Àfà àfà
Mo fi síwájú ni.
No, no, Ẹ̀yin lẹ sọ̀rọ̀. Èmi ẹ nígbà tí mo bí ọ̀rọ̀ mi, mo sọ pé ká lọ kẹ́kọ̀ọ́ nípa Islam. Àwa mọ̀ bẹ́ẹ̀, yín lè mọ̀ jù wá lọ. Ẹ láìtì wa, ẹ là wá lóye. We want to learn. So ẹ sọ fún wa, tó lóde tí wọn fi pa bàbá, tí wọn fi pàyà tó bí Abdul tó jẹ́ bàbá ànábì.
Kí ló dé tí wọn fi rí ìyá Muhammadu mọ́lẹ̀? Ibrahim, bàbá àwọn ò gbàgbọ́, kí ló dé tí wọn fi rí ìyá tó bí mọ́lẹ̀? Gbogbo àwọn tó ń jọ lò gbàǹgbà yẹn tó wà nínú Kùránì tí wọ́n dẹ̀ ní ìyá, kí ló dé tí wọ́n fi rí ìyá wọn mọ́lẹ̀? Torí ìlú tí wọ́n bá ti ń rí obìnrin mọ́lẹ̀ àti kókó tó bá ti bímọ, wọ́n ti rí póbìnrin ni wọ́n á ti rí ọmọ yẹn mọ́lẹ̀. Kò ń ṣègbà tó bá dàgbà débi kó máa jẹ́ abilékọ àbí débi kó máa lọ sílé ọkọ. So now, báwo làwọn ṣe ṣe? Ẹ fún wa l'evidence, àníkẹ́jẹ fún wa l'evidence ibi tí Muhammadu dìde pé, ah, èmi ò jí sí àlá o, ẹ̀yin ìran mi tẹ́yìn rí obì mọ́lẹ̀ láàyè, àlá nìkẹ́ stop ẹ o, ẹ fún wa láyà ẹ náà. So àwọn èèyàn pọ̀ tó fẹ́ padà sínú Islam lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ọba wọ, Ọlọ́run ọba yóò fi gbogbo yín mọ̀nà, inshallah. Yóò wá sí wù ú, ẹ máa bá bẹ́ẹ̀ lọ. So now, ṣe rí lórí ìbéèrè tẹ́ ìbéèrè yẹn, ṣe rí Islam ló jẹ́ kó yí abẹ́, a sì kọ́nú ẹ̀kọ́ bẹ́ẹ̀ wípé jàdílé billati hiya ahsanun. Ṣe rí Ànábì wa Muhammad, dídé tó dé Nínú àwọn nǹkan tó wá ṣe, ẹ̀rí pé mo sọ síwájú fún tẹ́lẹ̀ náà ni pé ó wá tọwọ́ àwọn ìwà àbàjẹ́ tó pọ̀ bọlẹ̀.
Alaihi wasallam.
Ṣùgbọ́n ẹ wá béèrè pé ẹ àwọn ìyá tó bí àtàwọn bàbá tó bí, kí ló dé tí wọ́n fi pa wọ́n? Ó dáńjọ́ tó dáyé tán tó yẹ pé wọ́n ètò ń sọ sàánà tí gbogbo ẹ̀ tó ń lè tún jíṣẹ́ fún wọn, kí ló dé tí wọ́n fi rí pa tí ò bá já sí pé ìmọ̀ náà bá ti bẹ láàrin náà níbẹ̀ láàrin, kí ló dé tí wọ́n fi rí pa tó fi dàgbà?
Àáfà, ẹ̀rí lẹ́ni ẹ fún wa lẹ́rìí.
Ìsọ Ọlọ́run bá náà ìsọ Ọlọ́run bá náà ló sílísílà yẹn sẹ́ sẹ́ rí ẹ̀ tán fẹ́ mú jáde.
Ìyá ìyá tó bí ìyá tó bí Abdu tó jẹ́ bàbá ànábì, kí ló dé tí wọ́n fi rí mọ́lẹ̀? Ẹ fún wa lẹ́rìí. Ibrahim, bàbá gbàgbọ́, ó ti wáyé, ẹni sùúrù, ó ti wáyé kán tó bí Muhammadu lọ́mọ.
Ṣíṣe rí.
Ìyá tó bí, kí ló dé tí wọ́n fi rí mọ́lẹ̀? So ìgbà tí Muhammadu wá dé ẹni sùúrù, ẹni sùúrù, ìgbà tí Muhammadu wá dé, ẹni sùúrù, ìgbà tí Muhammadu dé tó ní à ẹ̀yin rẹ Saudi, ẹ̀yin ẹ Kùrẹ́sì o, ẹ má rí obìnrin mọ́lẹ̀ láàyè mọ́ o.
Gbogbo yẹn sẹ́ ẹ rí pé mo ti sọ fún yín, mo ti sọ síwájú, ẹ̀yin lẹ́ẹ̀kan tó procrastinate ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ́ ń procrastinate, mo ti sọ síwájú.
Ẹ fún wa ní Kùránì àbádìsí àbí tẹ̀síìrì tó ṣàlàyé ẹ̀. Ẹ fún wa. So gbogbo ẹjọ́ tẹ̀ ń rò yìí kò nítumọ̀. Àyà báyìí o, Kùrán báyìí o, báyìí báyìí o, káka.
Ẹ̀yin lẹ́ gbọ́ yé Odidi mọ̀ mo ń sọ̀kalẹ̀ láàrin ẹ̀ gbọ́ yé ni.
Ìmọ̀ wo lẹ́ ń sọ̀kalẹ̀ tẹ́fẹ̀?
Àkànbí ọlọ́ba táàfọ̀ bá ṣe dá wa lóhùn, àwọn àfáà pọ̀ ń sálẹ̀ tán tán, wọ́n ti send request, ẹ jọ. So wọ́n dà pé àfọ̀ ò ní àgbà generation, gbogbo àwọn yẹn kò sí ẹ̀rí lélẹ̀. Ẹ̀sìn terrorist ó ní ẹ̀sìn Islam. Àwọn tó já àwọn bandits, àwọn Boko Haram, those are the real Muslims. So àwọn yẹn gan ni wọ́n ń tẹ̀lé ìlànà ẹni sùúrù jàre, ẹni sùúrù jàre, bẹ́ẹ̀ méje mú tún yín.
Ṣé ẹ mọ̀ tó mọ̀ ṣe rí ẹ̀yin àfìfún kẹ́wòó yìí ṣe ẹ jẹ́ sọ̀rọ̀.
Àwọn yẹn gan ni wọ́n ń tẹ̀lé òfin àti ìlànà Quran. So aláwọn àfáà ń sálẹ̀ ibi tẹ́ ẹ wà yìí, ilé kéwulẹ̀ Yorùbá ni. So à ń àwọn
Ẹ̀gbọ́n
So ẹ jọ
àwọn tó fẹ́
ẹ jẹ́ kí àáfàá ẹ jẹ́ kí wọ́n délẹ̀.
ẹ jọ, inú mi dùn.
Ẹ já ṣàlàyé ìmọ̀ fún yín, ẹ já ṣàlàyé tí ò yé fún yín.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ms àti àáfàá ìdílẹ̀ lórí òbò ajára tó ń ṣàlàyé.
All right.
Ẹhẹ́n.
Ẹ ṣe gan.
Ẹ ṣe rí ẹni tí mo fẹ́ bá sọ̀rọ̀ gẹ́gẹ́ ms ni kì í sẹ́yìn tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin kéré, ẹ̀ mọ̀ kankan tí olódo gbogbo yín, èmi àti ms la fẹ́ sọ̀rọ̀.
Everybody ti rí i pé everybody ti ẹ farabalẹ̀. Everybody Everybody ti
búyan bí by now.
Ms, ẹ̀yin mo fẹ́ bá.
Everybody ti rí i pé wọn ò rí nǹkan tí Àkànbí sọ yẹn, wọn ò rí defend pé mọ̀ọ́mọ́.
Mo fèsì fún yín o, ẹ̀yin ni òye o, mo fèsì fún yín, kò yé yín ni o.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Sàtí bá ti mú tìyín kẹ dákẹ́ ṣẹgẹ jọ, ẹ jọ, ẹ jọ. So everybody ti rí i pé kí Islam tó dé pé wọ́n pa obìnrin, àwọn kan ló bí àwọn obìnrin kan ló bí àwọn tó wá, àwọn obìnrin tó bí Muhammadu, obìnrin ló bí Muhammadu tó gbó kíní yẹn, irọ́ ni, irọ́ ni gbó kíní yẹn. Now ibi tá à ń lọ ni pé òkúta Hajaratul Aswad yìí, òkúta yìí wọ́n ti ń sìn kí Islam tó bẹ̀rẹ̀. Ẹ̀yin èèyàn, wọ́n kí Islam tó bẹ̀rẹ̀ ni wọ́n ti ń sin òkúta yìí. Nígbà tí Islam wá bẹ̀rẹ̀, tó bá jẹ́ pé lódodo òkúta tí wọ́n sọ nínú àdìtì yẹn pé wọ́n ti ń sìn, tó bá jẹ́ pé lódodo ni wọ́n pa nǹkan yẹn rẹ́, wọ́n máa wó Kaaba. Òkúta Hajaratul Aswad yìí náà, wọ́n máa destroy ẹ̀. Ẹ rí i pé àwọn mùsùlùmí máa ń wọ́n máa rọ kiri ká Kaaba yẹn torí òkúta yẹn. So ẹ jẹ́ kí n gbé fídíò wá kí gbogbo wa rí bí wọ́n ṣe ń sin òkúta Hajaratul Aswad. Nǹkan tó wà nù àdìtì tí bàbá àáfàá òkàlẹ̀ kan, òun náà ní pé wọ́n máa ń fi ẹ̀jẹ̀, ó lè jẹ́ ẹ̀jẹ̀ èèyàn, ó lè bọ̀ nínú àdìtì yẹn, ẹ̀jẹ̀ ẹran ni wọ́n kọ síbẹ̀, ẹ̀jẹ̀ ràkúnmí níbi wọ́n máa fi ń pa. So gbogbo ẹran léyà tẹ máa ń pa yẹn, òkúta yẹn lẹ́ ń pẹran fún o, Hajaratul Aswad yẹn ni o. Ẹ ká gbogbo wa wo fídíò yìí.
إن هذا القرآن يهدي للتي هي أقوم.
Ẹ jẹ́ bá wa power tap.
Ms, ẹ yọ voice yẹn lú ẹ.
Ok, kó máa lọ mute kí ní àbí.
Wọ́n kẹ́ wo fídíò yẹn nìkan. So gbogbo ètò bí wọ́n ṣe ń bọ Allah ni wọ́n ṣe yẹn o.
Ẹ̀jẹ̀ àwọn èèyàn tó ti lọ Mẹ́kà, tó ti kú, tó ti pa dànù.
Àwọn tó ti padà nù tálà ti gbẹ̀jẹ̀ wọn.
Òun òun nìyẹn. Ẹ̀jẹ̀ wọn làlá ń gbà, ẹ̀jẹ̀ wọn lè rí yẹn o. Òun rè fatasi fatasi. Òun náà fi ń pa yẹn.
Wọ́n tún máa lọ la.
Òkúta Hajaratul Aswad tí àáfàá sọ pé àwọn kan ń tọ́ epo sí kinní kan, òun rè, òkúta làwọn mùsùlùmí ń bọ yìí. Kàábà òkúta náà fi kọ́ o.
Ojú ojúbọ Allah nìyẹn.
Ojúbọ àlá nìyẹn. Òkúta náà fi kọ́ Káàbà o, òkúta. Ẹ̀ wọ́n máa fẹ́ jẹ pa gbogbo òkúta yẹn náà sìn. Òun rè, òun ni wọ́n ń gírísì yìí. Àwọn gangan ni olórí àwọn ẹ̀rí ẹ̀wòrán.
Ẹlòmíì ọmọ wa lọ la yóò ká ìsàn wá, yóò kó bá yàwó, yóò kó bọ́mọ, yóò kó bára àdúgbò.
Ẹ̀rí. Olú ayé ẹ̀sìn mú ìtẹ́jọ.
Yóò lọ lá ẹ̀jẹ̀.
Àlàáfíà, àlàáfíà fún yín o.
Yóò dé, kò sí ẹni tí ó lọ Sáúdí.
Ẹ̀yin ṣe sùúrù sà Ẹ̀lìbásìt.
Kò sẹ́ni tó máa lọ Sàúdí yẹn tó máa dé tí ò ní sick. Ẹ̀yin náà wo orú burúkú tó náà ńlá. Àwọn àràbù tó wà lù Sàúdí, wọn èé fọnu, wọn ìwẹ̀ wọn, ọmọ ń bá ya ẹ̀sùn, àbúrò ó lè fẹ́ ọmọ ẹ̀gbọ́n rẹ̀. Àṣà orí burúkú táwọn Ràṣídì Olúwo ń polo fún wa nìyẹn. Ibi òkúta jára síwájú, ẹ wo ẹ̀jẹ̀ tó fi ń nù yẹn. Ẹ̀jẹ̀ yẹn ní ìkọ̀ọ̀kan nínú yín ẹ máa wá gbìyànjú torí pé ẹ ti san 10 million, ẹ ti san 50 million, ẹ fẹ́ mi sọ pé ẹ fẹ́ la ojú ojúbọ àlá yẹn, ẹ fẹ́ fa ń la. Ibi tẹ bá ti la, ẹ wo iye ahun tó ti gbé ẹnu síbi òkúta yẹn.
Ẹ wòran.
Ẹ̀yin náà tó máa wá la. Ẹlòmíì ní corona, ẹlòmíì ti láìsàn tí ò gbóògùn, ẹlòmíì bóyá wọ́n ti fún ní déètì ọjọ́ tí ó kù, òun náà lọ́ba yín la. Ẹ wá la orí burúkú láti Saudi, ẹ gbé àìsàn burúkú wá sílẹ̀ Yorùbá wá sí Nàìjíríà.
Àlàáfíà o.
Ẹ lọ sọ́spítù, gbogbo ẹ kún ni.
Àlàáfíà fún gbogbo ilé o.
Àìsàn tí ń ṣẹlòmíì wọn ò mọ̀.
Àfẹ́ bá wa mú tọ ẹjọ́ ẹ wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ẹjọ́ ẹjọ́ wọ́n máa pè yín.
Wọ́n ti kó orí burúkú wá láti Saudi. Inú orí burúkú tó bá wá kó wá, yóò pín fún ìyàwó, yóò pín fọ́mọ, yóò pín fárá àdúgbò, yóò pín gbogbo àwọn tó
Jísà yóò sí.
Ẹ jẹ́ kẹ́lòmíì náà sọ̀rọ̀ náà.
ń ṣiṣẹ́ lágbègbè rẹ̀. Wọ́n invite ẹni.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe máa sọ̀rọ̀ ẹjọ́.
Lẹ́yìn lẹni platform ní àfà ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀ náà.
So ẹ̀yin náà ẹ wò ẹ wò ẹ wò ẹ wò bí wọ́n ṣe ń gbìyànjú láti la. Ẹ wò àwọn Lárúbáwá yìí, omi èèfọ́ nínú wọn o. Àìsàn burúkú níbẹ̀ lára ẹlòmíì. Ẹ wá kó owó Nàìjíríà, ẹ kó lọ fún wọn bẹ́ẹ̀, ẹ wá gbé àìsàn burúkú wá, ẹlòmíì ò kú síbẹ̀, kò ní wálé. Ìmúra tí wọ́n lọ sí, àwọn ọmọ Yorùbá tó ń ti kú sí múra báyìí, there are more than 40 people. Wọ́n ti lọ oko, wọn ò dóko, wọ́n ti rìnrìn àjò àrèmọ́bọ̀.
Ó pa Àrèmábọ̀ yẹn ti fi wọ́n rúbọ fàlà.
Wọ́n ti rìnrìn àjò àrèmábọ̀.
Ẹ wòran.
Àwọn ẹbí yín, àwọn ará yín, wọn ò lè mójú orí yín.
Ẹ wòran. Ẹ bá yín tẹnu bọ̀ nǹkan.
Torí pé àwọn kan pera wọn láàfáà, wọ́n pera wọn ní sèyíkì, wọ́n pera wọn ní máàmù, wọn ò níṣẹ́, wọn ò lóko, wọn ò lódò, wọ́n ń dàdúgbò láàmú, wọ́n ń tẹ̀yìn, wọ́n ń parọ́ fún yín torí nǹkan tí wọ́n kọ sínú ìwé. Owó tó yẹ kẹ́yìn ó fi bíúdì ọjọ́ iwájú yín, ẹ̀ ń kó lọ fún wọn nílùú Sàwúdí. Bẹ́ẹ̀ ẹ̀yin gbé àìsàn padà wálé, òmíì ti kú síbẹ̀, àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wọn ò lè mójú orí rẹ̀.
Bó tẹ́ rí yẹn, àwọn òyìnbó Pakistan ni o, kì í ṣe àwọn òyìnbó gidi o. Àwọn ọmọ alárúbá gé débẹ̀ wọ́n pa àìsàn burúkú ń bẹ lára wọn.
Ẹ wọ ẹ̀wọ̀n ìfọnu ní máa ń dùn mí.
Àwọn kò sẹ́ni tó tẹnu bọ kí ni ìjọ ṣàìsàn àfáà tó wá fẹ́ defend kò wá sọ.
Òun rè àfà kan náà wá bí
Bí ọ̀dà kó tẹnubọ bíbá yìí, kò mọ́ sí àìsàn àti òrìṣà, èèyàn máa ṣàìsàn náà. Ẹ wo, ẹ wo, ẹ wo ìgbà corona gan náà máa lo mask ni. Kí wọ́n máa pé téèyàn bá wúkọ́, kó má lọ affect ikọ́ lásán. Téèyàn bá wúkọ́ lásán, èèyàn bọ̀ lọ kọ́ fà ẹni.
Bàbá mi, tó bá jẹ́ ilẹ̀ aláàbẹ̀ pé aláàlọ́ bá dá yàtọ̀ ọ̀rọ̀ àárín yẹn, ẹ ká rọ́mọ débẹ̀ kọ́ mọ́ rìn, ayẹ ká fọ́jú mọ́ fọ́kòkúta yẹn kójú rẹ̀ mọ́ là. Ó yẹ kí kókù mọ́ débẹ̀, kókù mọ́ jí.
Àbí
Ẹ wá dúró òkú tó ń kú níbẹ̀ yẹn, ẹ wá dúró òkú tó ń kú ibẹ̀ yẹn, kí n mọ̀ pé ibẹ̀ yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú anybody. Tó bá kò yẹ kẹ́nìbọ̀ ìṣẹ̀ mọ́ kú láyé tó bá ti débẹ̀.
Òun rè àwọn tó ń pa àwọn èèyàn kan pé àwọn kan ń bọ kinní kan, òun rè àwọn abọ̀kúta. Ẹ̀rí ó gúrúmà ló ń ṣiṣẹ́ ń bẹ̀ yìí. Ẹ̀rí àwọn gangan tẹ́ tí mùsùlùmí bá ti sọ pé ń bọ kinní kan, yín èèyàn abọ̀kúta ni wọ́n o. Abọ̀ Allah fún ara ìṣìgìdì ni o. Ẹ wò kú.
Ms ẹ̀ ètè gbé mi sí bí screen káyọ̀ ètè fi hàn wọ́n.
Ẹ wò kú èèyàn, ẹ wò ẹ̀jẹ̀, ẹ wò kú bóyá sùn, ẹ wò àwọn tá là Ẹ wò àwọn tá là ti gbẹ̀jẹ̀ wọn, ẹ wòran.
Wọ́n wá tẹ́ kúrò sí wọn nígbèrè. Ẹ wo. Fẹ́yìn tẹ́ lọ tẹ́ tún múra 2026 ájì, ẹ dágbére lé o.
Irọ́ lásán ìtàn.
Gbogbo ibi tẹ́ bá kówó yín sí, ẹ kó kalẹ̀ fáwọn ará àdúgbò yín.
Ṣé kó òkúta ní bàbá rẹ̀ kó pèrè ju eléyìí lọ, ẹ̀yin náà wò ẹ gbé sí làákàyè náà.
Gbogbo àwọn eléyìí nísìnyí, ẹ̀mí wọn ti ṣòfò, wọ́n ti roko wọn ò dóko, wọ́n rodò wọn ò dódò, wọ́n rìnrìn àjò àrèmábọ̀.
Lọ ń wé
Ẹ wò wọ́n.
Wọ́n wá dókòrókò tó dókòrókò.
Àwọn àràbù mélòó lẹ rí láàrin wọn? Arabu dà?
Pakistan, àwọn Arábù ti wà Dubai tó ń jayé.
Wọ́n tún kó wọ́n tún kó òkú yín gẹ, wọn ò kó sáàrin àwọn òkú gidi. Òkú esisi wa níwúlò ju ó níwúlò ju òkú yín lọ nílùú Saudi. Ẹ wo ibi tí wọ́n kó yín sí, special place. Wọ́n wá kó Quran tí China print, wọ́n kó sí yín nígbèrè. Ẹ wo ilé ayé yín. Ẹ̀yin tẹ̀ tún múra 2026, ẹ lọ tàwọn dúkìá yín kẹ lọ àjì kan dé kẹ mọ fẹ́ yín bí ẹran léyà. Aláàjì kó ní òsè yín bí eyín ẹran aláàjì alájà ẹ̀yin ẹran kó ẹ jẹ́ ronú.
Àbá yìí ò mọ kò ní tó fẹ́ sọ mọ́jàre, ẹja engage ẹlòmíì.
Wọ́n ní
Ẹjọ ẹjọ ẹjọ.
Ẹ̀yin ẹ wo, ẹ wo, ẹ wo wèrè tẹnu ẹ wọ̀ yìí. Eléyìí sọ bí fídíò kan, ó ní like the same mother, the same father, ẹ̀gbọ́n àtàbúrò.
Àwa ti dàgbà, ti tójú bọ́. Mo bímọ, ẹ̀gbọ́n mi bímọ, ọmọ ẹ̀gbọ́n mi kò wá rí ìyàwó fẹ́ mọ́. Ọ wá ní ọmọ ẹ̀gbọ́n mi lọ́kùnrin wá ní ọmọ ti tèmi, obìnrin lòun máa fẹ́. Olórí burúkú tó sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, ẹ wo ẹnu ẹ̀.
Tán kó wá sí ìgbà náà nìyẹn.
So àwọn
Òun kọ́ ló sọ bẹ́ẹ̀ náà, àwọn olórí burúkú Allah ló sọ bẹ́ẹ̀. Òun kà nǹkan tó wà nù Quran jáde ní Àkànbí.
Yes.
Màmá náà màmá náà.
Àwọn ọmọ Yorùbá dẹ̀ jókòó torí pé wọ́n ti fi àṣà aláṣà, wọ́n ti fi da ọpọlọ yín rú, wọ́n ti fi ba ayé yín jẹ́. Kí stupid man tẹnu ẹ wọ̀ yìí kó wà ní public place, like ibi téèyàn bíi 200 people wà, kó máa wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ lè lẹ́ lóko.
Ṣe bóyá kán lù tiẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹ lè lú àwọn ọlọ́pàá, ìjọba wà ń lù wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ní public. Èèwọ̀ ní nílẹ̀ Yorùbá kí ọmọ ẹ̀gbọ́n ọmọ bá ọmọ àbúrò sùn, èèwọ̀ ní èdè nídìí yẹn. Ó wá láyà láyà, ó wá bọ́ sí public, ó wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Àwọn bọ̀bọ̀ olórí burúkú yìí kò sẹ́ máa sọ o.
Nǹkan tó sọ yẹn, ẹ wá dúró tó máa ti believe ẹ, ẹ wá dúró tó máa ti believe ọ̀rọ̀ yẹn, tó sì máa dó ọmọ ẹ̀gbọ́n wọn, ọmọ àbúrò wọn. Ẹ wá dúró ọ̀rọ̀ yẹn, ẹ̀yin olórí burúkú ẹ̀ ọmọ ò ní yẹ yín, ẹ̀yin olórí burúkú ẹ balẹ̀ wá.
Ìwọ ni ẹni tó bá ṣe ibùdó gan gbogbo ilé bàbá bàbá olúwayé bẹ́ẹ̀ ń bí tábà parọ́, bàbá wa lẹ jẹ́ ètò láyé wa ń bí.
Ẹ̀dbásì tẹ̀ ṣe máa sọ̀rọ̀, ẹ ṣe sùúrù.
Nílẹ̀ Yorùbá, tó bá bíyàn sínú àdúgbò kan náà, èèyàn ṣe family, èèyàn ò lẹ́tọ̀ọ́. Bó ti lè wò kó láìkí ọmọ yẹn tó, àwọn ẹbí àdúgbò gan, àwọn ará àdúgbò wọn ò ní gbà kẹfẹ́ ra yín, ká tó wá pé ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò. Ẹ̀yin náà wo ibi tí Islam gbé wa lọ. Àdéhùn pé Muslim ni, Islam ni, sórí burúkú kọ́ nìyẹn ni. Sórí kọ́mọ mi máa fẹ́ ọmọ ẹ̀gbọ́n mi, ẹ máa wò náà.
Àwọn èèwọ̀ tán fún wa jẹ náà nìyẹn lórí ilẹ̀ wa. Àwọn ẹni òfò.
Àwa ní kú, àwa ní kú òjijì, ikú ọmọdé pọ̀ láwùjọ wa. Báwo ni ò ṣe ní pọ̀ nílẹ̀ Yorùbá tí obìnrin bóyá mo lọ sílé ọ̀rẹ́ mi sìn, ìyàwó ẹ̀ wá jókòó lérí àga, tó bá dìde, tí n bá jókòó ńbẹ̀, mo ti jẹ ìwọ̀. Ká tó wá pé màmá bá ọmọ mi, màmá bá ọmọ ẹ̀gbọ́n mi sùn. Ẹ jẹ́ yá wò náà. Bọ̀bọ́ yìí dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ lọ bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá dẹ̀ wà Nàìjíríà, àwọn human rights wà Nàìjíríà, kó sí gbogbo ọ̀rọ̀ yẹn lè máa sọ láwùjọ náà. Àwa wò pé bílẹ̀ Yorùbá ṣe wà, bá ṣe civilized, so kò wá sẹ́ni tó mọ nǹkan kan nu wa mọ́ ni. Irú àwùjọ yìí sì, lọ́ọ̀yà máa wà ń bẹ̀, adájọ́ máa wà ń bẹ̀, pilot máa wà ń bẹ̀. Bọ̀bọ̀ wèrè tẹnu ẹ wọ́ yìí, ẹ wo bẹ́yẹn ti jóná bí ẹran tó ń sun. Ó dẹ̀ jókòó rẹ̀ pé ẹ̀gbọ́n lè fọ́ ọmọ àbúrò ẹ lè lu wèrè kẹlu ayé ìbàjẹ́. Eléyìí ń sèpá ń ba Ìsìláàmù jẹ́. Ẹ̀yin náà ẹ wo ọ̀rọ̀ tó sọ. Ẹni tó bá ẹ̀mẹ́tì tó bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ dákẹ́ play ẹ̀. Ẹ wo ọ̀rọ̀ tó sọ, kẹ́gbọ́n máa fi ọmọ àbúrò, kábúrò ọmọ fi ọmọ ẹ̀gbọ́n. Ẹ jọ, níbo là ń lọ gan? Where are we going? Tá bá sọ̀rọ̀ ẹ là ń ba Ìsìláàmù jẹ́. Eléyìí ń sèpá ń ba Ìsìláàmù jẹ́. This is not make any sense.
Ẹ kí n sáré play ẹ̀ fún yín.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò tí wọ́n lè fẹ́ ra wọn dáadáa, òfin ṣẹ̀rí àgbà pé ìwọ àti àbúrò rẹ, ẹ̀yin lẹ gbọ́dọ̀ fẹ́ ra yín tó ń bá jóbi. Àmọ́ àwọn ọmọ yín, wọ́n lè fẹ́ ra wọn, torí pé tí ẹ bá wo àwọn tí
Ó ti tó. Ó ti tó.
Ó wà nù Quran torí nínú àwọn tí Allah sọ pé kọ́ máa fẹ́, kò sí ọmọ, kò sí cousins bẹ́ẹ̀, so nínú Islam.
Gbogbo lé gbogbo lé Ẹ máa gbọ́ o, àwọn àáfàá kan máa wá jáde, wọ́n máa debunk nǹkan tí bọ̀bọ̀ yìí sọ, ànìkan tó wà nínú ìwé yín ló kà jáde. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé sẹ̀ríà lọ, sẹ̀ríà lọ, sí tẹ́ bá gba sẹ̀ríà lọ, tó bá ń gbé gbogbo òfin yẹn dé bá yín, ṣe lè follow ẹ̀, ṣe lè meet up? Ah, ìdí tí nǹkan báyẹn fi wà nílẹ̀ Àràbù ni pé ìyà ń jẹ wọ́n, wọn ò lómi, wọn population wọn ò pọ̀, wọ́n dẹ̀ fẹ́ develop.
Tó o bá
Ọmọ ń bá ìyá ẹ̀ sùn nílẹ̀ Sàwúdí, ọmọ ó máa gorí ìyá ẹ̀, ó máa bá ìyá rẹ̀ sùn. Àbúrò ń bá ẹ̀gbọ́n sùn. Tá a bá sọ ń bìbà yìí, ẹ máa nírọ́lẹ́ à ń pa iná làáfàá yín sọ yìí.
Àkànbí, ẹ jẹ́ kí àáfàá yẹn jẹ́ kó máa ka kéwú, kó dẹ̀ máa tú gẹ́gẹ́ bó ṣe wà ń bẹ̀.
Ó ga o.
Nǹkan tá a fẹ́ káwọn ọmọ kóòtù òjíire máa gbọ́ náà nìyẹn. Nǹkan tó wà nù Islam gangan, ẹ jẹ́ kó máa tú jáde. So bàbá ẹlẹ́nu wíwọ̀ yìí, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó yá máa kà á. Nínú àwọn méjì mẹ́ta tó ń gbọ́ nìkan tó ń sọ yẹn, àwọn kan máa ro ọpọlọ wọn, wọ́n máa pé àánú kíní ò bá àṣà àti ìṣẹ̀lẹ̀ wa mu. Àwọn náà máa rorí. So bó ṣe ń sọ jáde, tó ń tú gbogbo ẹ̀ jáde exactly bó ṣe wà ń bẹ̀ yẹn, jọ Allah ràn án lọ́wọ́ kó lè continue. Ẹ ṣé gan, bàbá.